Ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn àjàǹtílẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ má bínú pé ẹ rí mi. Iṣẹ́ ló sọmọ nù bíi kíni, bíi stone. Ẹ káàbọ̀, ẹ bá wa wọlé kanlẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa fún wa star, ẹ máa fún wa ní likes, ẹ máa bá wa share. A tún ti bẹ̀rẹ̀ mi, ọmọ yín náà ni Ẹlẹ́yà Temu. Any other Ẹlẹ́yà Temu is a kíni, is a counterfeit. Ó yẹ jẹ́ aganu sí bó ló tún ṣe ń ṣẹlẹ̀ lórí social media. Àdẹ̀kù bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Ibo ni ká ti bẹ̀rẹ̀? Ẹ̀mí mímọ́, níbo ni ká ti bẹ̀rẹ̀ orin ọpẹ́ sí ọ? First thing first. Ọ̀rọ̀ tó ẹ jẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́rọ̀ Tonto Dikeh. Gbogbo nǹkan tó wà lórí social media la máa ṣe kíni, la máa ganu sí, la máa kó wá. Ẹ má worry, mo wà nílé fún yín sẹ̀. Ká tó lọ sínú ṣóyè yín, mọ́ pọmọlẹ́kúnjayé, a máa dé gbogbo bẹ̀rùn. Ẹ jẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ lórí. Wọ́n ní Nigerian actress Tonto Dikeh dragged to court over the alleged exorcism on schoolgirl in 200 million suit. Mo mọ̀ pé ọ̀rọ̀ yìí, reason tí mi ò ṣe dá sí ni pé mo mọ̀ pé ọ̀rọ̀ Tonto yìí, ibi tó máa bá jáde ni. Ṣé rí, there is no ignorance of the law. Mo mọ̀ pé ibi tó máa yọrí sí ni. Ṣé rí, Tonto was pinning the eyes of that young lady for the fact that she's underage. Kò lè try kíní yẹn ń lo òyìnbó, she will be behind bars now. Naija ló ti lè ṣe kíní yẹn bọ̀. I cannot tell you that I didn't see it coming pé wọ́n ti sue Tonto Dikeh lórí pé à ń yọ ẹ̀mí èṣù kúrò nínú ọmọ tá a dẹ̀ fẹ́ fọ́ lójú. Tonto is a lovely person, I love her, but is that not too overreaching? Let's be frank. Ọmọ tiẹ̀ ló tóbi bàmùbàmù bí ẹrù olè yẹn tí ò lè máa tìka bọ̀ lójú. Ọmọ ọlọ́mọ là ń pè ní Abẹ́gúndé. Ẹ rí pé lórí ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ náà la ṣe wà lórí social media wọ̀nyí. Ọmọ ọlọ́mọ là ń pè ní. Hello, Ẹniìtàn, is it Mommy Ẹniìtàn? Welcome. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ̀yin èèyàn mi. Ẹ káàbọ̀. So, mo ti mọ̀ pé bí tá máa bá yàrá já sí lélẹ̀ wípé ah, wọ́n máa sue Tonto because if they did not fi èèyàn kan jófin, àwọn tó kú ò ní gbọ́n. Tonto just started her career in shepherd, àbí bishop, àbí whatever it is that she's doing. I don't know. It's a good thing that she's doing. And mo dẹ̀ tún wá rí lórí social media wípé people are judging her based on her past. Oh, Grandma Ẹniìtàn. Oh, sorry ma, ẹ káàbọ̀ ma, ẹ káàbọ̀ ma, ẹ káàbọ̀ ma. So I'm a little ashamed that people are judging her based on her past, being an actress, being a sexy, glamour, unshakable Tonto, King Tonto. Then going into Christianity, ẹ wo Christianity ògbólé ògbọ́lẹ̀, bẹ́ẹ̀ ni, tó bá pààyàn lé ní ìwọ ṣá lọ sí church, your sins are forgiven. Bó ṣe rí nìyẹn, but at the same time, a lè kó dànù pé Tonto is a philanthropist. Yeah. She's actually a very good person tó jẹ́ pé she used to go to schools, pay students school fees. But ṣe rí ibi báyìí, ibi tá a délé ní pẹ̀lú Tonto kò yé èmi gan fún ara mi. She's a very lovely person that used to pay students school fees, do philanthropist, help a lot of people. Tonto has been helping for a long time, but we don't get to see that. She understand? We always get to see the drama, or we are not interested in the good thing. We ṣe mọ̀ pé bad news ló máa ń trend jù ní ayé. So bad news ni àwọn èèyàn fẹ́ gbọ́, not your good news. Hello, Mommy Sunny, welcome ma. Not your good news, it's bad news. Àrùn oníṣẹ́ dé torutoru. Tonto will not allow her son to be treated that way. Ah, ó yẹ kán gbọ́ ọmọ ẹ̀ náà. Ọmọ ẹ̀ ló yẹ kó ti kọ́kọ́ fi bẹ̀rẹ̀. That is just it. Nails yẹn ti gùn jù. God bless you ma. Mummy ẹ̀ grandma ẹni tán. Nails yẹn ti gùn jù. Let's be frank. Ẹ̀rù Ọlọ́run bà mí pé kí ló dé lójú ọmọ ọmọ ah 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 èmi ah wèrè ọlọ́mọ ni mí o. Ò lè bá mi dánrọ́ ẹ̀wò pẹ̀lú ọmọ mi. Kí ló máa sọ jẹ́ yóò náà? Tí wàá wá kí ojú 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 ní kí ni ìmọ́lẹ̀ ara. Ó wá fún ojú pa. Jésù gan ò fún ojú pa. Ìyẹn ọmọ Ọlọ́run. Ẹ wá fún ojú ọmọ kékeré pa. Ọmọ tí ẹ dẹ̀ rèé nínú ilé gan ò ní fi nails yẹn bọ́mọ ẹ ṣeré. Bó fún ọmọ ọmọdé yìí dẹ̀ rèé, àwọn èèyàn sọ kíní kan tí mi ò dẹ̀ lè kó dànù. Wọ́n nígbà tó ọmọ ẹ ń ṣe birthday, kò sẹ́mi èṣù ní gbogbo party tó ṣe o.
Tó gbé party wá, tó pé big big people, Pastor Jerry, gbogbo àwọn èèyàn ńláńlá jàǹkànjàǹkàn nílùú, ọ̀tọ̀kùn ìlú ló wà ń bẹ́ẹ̀ di ọmọ ẹ̀. Àwọn ọmọdé yóò sì ń bẹ, ẹ̀mí èṣù ń gbéná àwọn ọmọdé. Ṣé ti understand it? So if you cannot do that to your own son by pinning his eyes down, because you believe that your own son did not have ẹ̀mí èṣù, but I mean, it's too early to be doing deliverance. When did she even become a Christian? Ẹ̀mí Ọlọ́run, ẹ wò máa. One is too early for her to be doing deliverance. No, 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 ẹ má sọ báyìí now. Ẹ má water down ẹ̀mí mímọ́ ara tó ń tò. But ó dàbẹ̀ ni pé pẹ̀lú 200 million lawsuit tó ń fún yín, ẹ̀mí mímọ́ yẹn máa calm down. Ẹ̀mí mímọ́ ti jẹ gbèsè ń sìn o. Ẹ̀mí mímọ́ ti kó sí gbèsè. It's just uncalled for because we live in that like a third world country whereby we feel our problems is always Satan. Èṣù gan tún máa lẹ́ẹ̀nì pé, ah, nínú gbogbo èèyàn tó wá wà nílé ayé, ọmọ kékeré ni mo fẹ́ wá lọ máa. Èṣù gan máa mọ́ kọ́wọ́ lẹ́rán pé Ọlọ́run ọba, are you seeing this? Are you seeing your people? Because I've got to understand that God even preferred the what's it called, the unbeliever to believers. Bẹ́ẹ̀ni, because the believers, they too do. The believers, they too do. God even prefer the unbelievers because wọn ò ní kọjá àyè ara wọn. I swear, well, unbelievers don't overstep their boundaries. But you believers, you always want to prove a point. You always want to overdo, over sabi. Isn't that even outrageous for you to just pin a minor down like that? Kó máa gbó mọ́lẹ̀, kẹ́ wá gbẹ́sẹ̀ lé lórí bíi George Floyd. It's absurd. I don't know, because you should be behind bars. You understand? But Naija no dey work, understandable. But at the same time, three women knelt on her. Ẹ fẹ́ lè kúnlẹ̀ lé throat ẹ̀ gan. Torí pé ẹ fẹ́ yọ evil spirit. Tọ́mọ yẹn bá lọ gbàbẹ̀ tó ṣe tó dákú mọ́ yín lábẹ́, àbí tó gbàbẹ̀ sọdá, ó di murder case nìyẹn. Ẹ wò, ẹ máa ní ẹ bèrè tó bẹ́ẹ̀. Wọ́n máa fi handcuff sẹ́mi mímọ́ yín lọ́wọ́ ni, àti pastor o, àti pastress o, àtẹ̀mí mímọ́ o, àti Jerry Eze o, wọ́n máa gbá gbogbo yín máa tì mọ́lẹ̀. You can do that by just holding on her hands and praying for her. It's fine. The Holy Spirit doesn't need to force himself on the throat of people to pinch your eyes down. Jésù go ṣerú deliverance. I don't know irú ẹ̀mí kẹ́mi lélẹ́yìí o, ẹ̀mí kẹ́mi, to be frank. Ẹ̀mí kẹ́mi ló máa sọ pé o fẹ́ gun orí ọmọdé mọ́lẹ̀, orí ọmọ kékeré mọ́lẹ̀. Orí owó ìwọ ò lè gun orí ọmọ tiẹ̀ mọ́lẹ̀ o, kẹ́ ẹ force ọmọ tiẹ̀ tó ń ṣe birthday ǹjọ́ yẹn, tẹ́ ń kẹ́ lórí, tẹ́ ń kẹ́ lọ́rùn, tẹ́ ń ṣe kinní, kẹ́ ẹ force ẹ̀ mọ́lẹ̀, kẹ́ ẹ fún lọ́rùn pa. Díẹ̀, they were doing everything that kan fún ọmọ yẹn lọ́rùn pa ǹjọ́ yẹn o. They were doing everything wípé kan. Well, it is well. Ah, ní sọ̀rọ̀, but that was just rubbish. I saw this lawsuit coming. Mo mọ̀ pé wọ́n máa sue ẹ̀. Mo mọ̀ pé àwọn ọlọ́pàá ò ní ṣiṣẹ́ torí pé wọ́n jẹ́ pé ṣe mọ̀ celebrity Nigeria and favorism. But mo mọ̀ pé àwọn ọmọ yẹn, àwọn parents ẹ̀ máa bá sọ̀rọ̀ pé since this is like child abuse, at least you can get compensated. Of course, you can get compensated. No Nigeria don't do again. I swear, you can get compensated. They can get compensated. The family of the child can make money out of this. And I know that's what they will go for. So, of course, I know Tonto may not be arrested, but she go pay. Oh, somebody is going to pay. That one is sure. Moving on. Ẹ ṣá, ẹ wò, ẹ wò, whatever you do in this life, be rich, oh, so that they will not use your children as practical or as George Floyd. Oh. Be rich, oh. Ṣó ti yé yín? Whatever it is you do in this world, be rich so that wọn ò ní wá yọ ọmọ ẹ kúrò ní school. Imagine I send my son to school, I paid for the school, you carry my son out, fi ẹ̀yìn ẹ̀ gbolẹ̀, ẹ gùn lé lórí. Ah, màá wá gbogbo yín wá nulẹ̀, màá gàn yín down ni o. Ọlọ́run, ìwé ní ọlọ́mọ làwa o. I will look for all of you and don't let us be, ẹ má jẹ́ máa lọ sẹ́yìn lọ síwájú lórí yẹn because that's just absurd. Moving on. Yèyé Portable, ọmọ Ọlálọ́mí, pẹ̀lẹ́ my dear, ẹ kú ewu ọmọ, Ọlọ́run á dọ́mọ yẹn sí. Ó ti jẹ́ lẹ́ẹ̀kẹ́ lòun sì báyìí torí wọ́n kàn kọ gbogbo picture yẹn síbẹ̀ ni mò ń ka bíi 17 children.
Àwọn eléyìí tó ṣe wà, kí ni age Portable náà tó ń bímọ kiri just like that? But congratulations. But my dear Portable, another thing tí mo tún rí ni pé, in case tẹ́ ẹ̀ bá rí, why do you always have to put your woman out in their vulnerable position? You know? Ẹ wo Bewaji, ẹ wo picture to upload of Bewaji. Nobody knew Bewaji has a saggy breast because she used to package very well. And having a saggy breast is not like the end of you. That should be like a third child, if I'm not mistaken. You know, Bewaji should be her third child, no breastfeeding, and she's a mother. So if her breast is like that, there's no problem. But why would you not let her package? Because after the video tí Portable release, there was another picture of her that she is pregnant and she looked good, and she looked nice. There are sometimes gan, ọkọ mi gan nulẹ̀ gan, téèyàn kan bá fẹ́ bá mi sọ̀rọ̀, tó ń báyọ̀ sọ̀rọ̀ lórí video call, tí mi ò dẹ̀ tí gallant àbí tí ṣẹ̀mọ̀ téèyàn ò look fresh and spicy a little bit, mo máa sọ pé, "No, no, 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 don't even bring a video call to my face when I've not touch up a little bit." So I'm just saying that how can he bring his woman out in that vulnerable position and put her online like that? You feel like nothing is wrong with that? And one thing I know is that whatever comes online stays online. Wọ́n máa fi máa drag ọmọbìnrin yẹn. I cannot blame the people that drag people online. Èyí nǹkan tẹ́ bá fi síbẹ̀ náà ni wọ́n máa ṣe. Ẹ̀yin náà lẹ lọ gbéra yín síbẹ̀ bí ọmọ ọjọ́ 8. Of course they will drag you. Tó bá yẹ pé ẹpọ̀n Portable ló ṣe fẹ́rẹ́fẹ́ níbi ìta, they go drag him too as well. That is just how it is. If you know you don't want, I always say that one thing about Portable is that the way he flirt around or move around with women is a person that I know he know exactly what he was doing. It's not like, ah, mistake. It's not a person tó jẹ́ pé ń sìn báyìí, kò tí nǹkan tó lè ṣe lójú mi báyìí tí Portable máa sọ pé mistake ni, because he has literally, hello, mommy Biliki Sudin, ẹ káàbọ̀ ma. He has literally, he has, mo ti gbàgbé nǹkan tó fẹ́ sọ. He has literally like call out women, his women, oh, so many times, bójú wọn jẹ́, báyé wọn jẹ́, bá family wọn jẹ́. Ó tún mú mọ́ àwọn gbogbo ọmọ Ìbàdàn pé wọn ní POP Ìbàdàn at one point níbi tó bínú dé. You understand? So there's nothing you can do now that will be like he's not aware. He's aware. He's very much aware. Why would you put your woman out when she's not, tí gbogbo ẹ̀ ti wà flappy? We don't want to see that. She doesn't want that to be out. You don't get to put her out like that because you will not put yourself out like that. Why would you want to put her out when she's looking like that? And there's nothing wrong with that, but we live in a situation or society tó jẹ́ pé it's filled with toxic people. You can't avoid them. They are always everywhere. I'm fine, thank you, ma. They are always everywhere. Whatever kó post nǹkan tó dáa, they are still going to look for a reason to drag you. Kó ṣe nǹkan tó dáa, they are still going to look for a reason to drag you. Oh, okay, I've seen it. So that is just it. Mo máa ń sọ fún ọkọ mi nínú ilé, kìíní yẹn ti fẹ̀jẹ̀ mi àtọkọ mi rí pé don't you ever, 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 when you are talking to somebody on video call, don't just run to me. Let me be, because I like to look good, irrespective of this is not online, no, just to speak with somebody. Sometimes you may not even look your best, but you are at home. You can be ugly in peace. But if a video call is coming and you do not even do your touch your face a little bit, on the other side, ọ̀tọ̀ nìkan tó máa ma sọ, wèrè làwọn Naija yìí. Yes, you know Naija people now. Ah, wọ́n ní ẹ wo bó ṣe rí, she look kinní kan. Even if you don't look like that, wọ́n máa sugar coat ẹ̀ ní bí pé ò kì í ṣèyàn. That is just on video call to video call to somebody you know. Not to talk of online like that. You let your woman look like that. Her breasts are like, and Portable is not a person that will tell us ní age tó wáyé pé òun ò mọ̀ pé the breast of that woman is saggy. Ṣé obìnrin kan ló wà lọ́wọ́ ẹ̀ ni? He has so many women now. That is just it. He has been with so many women for him to know that ọyàn kan dúró jù kan lọ, ọyàn kan ṣe kinní kan jù kan lọ, for him to know that kò yẹ kóun gbéyàwó òun síta bẹ́yẹn. At least tó àwọn tó ti ẹ̀ṣẹ̀ bímọ gan wá sáré ṣe touch of makeup ní hospital kan tó ya fọ́tò. Not to talk of when you see your woman untidy, unkept, and she's pregnant, no bra, nothing.
And you release a picture or videos like that. It's crazy. Exactly, ma. Yes. Portable mọ nǹkan tó ń ṣe. He just set that woman up for ridicule. Wọ́n ní mo máa sọ fún yín, marry somebody that love you. Don't marry somebody that you love. That is it. Do not ma ọkọ mi máa sọ fún mi pé, ah, but kò mean now, ẹni yẹn kàn fẹ́ kí ẹni. Mo ní no. If the person want to talk to me, let me know first. Let me even see if my hair is done. If my, you know, sometimes you can be on this low braid and it's tacky and you understand. If my hair is done, is everything is okay, then it's fine. You don't even have to do a whole glam makeup for you to talk to somebody on video call. But you don't just want to share more first time tó bá tan camera báyìí. Bí camera ṣe máa jẹ́ kó look ugly and you just don't want to be speaking to somebody like that and they will think that bí àyà ń jẹ́. It's not a wọ́n ló ti ya wèrè rí. Ta ló tiẹ̀ máa rí Portable tí ò ní mọ̀ pé ó ti wọ wèrè rí? That is just it. So he set that woman up for dragging, for him to put a video like that. Nínú gbogbo picture ìyàwó ẹ̀ tó ní, gbogbo video ìyàwó ẹ̀ tó ní, tó ti fine, tó look kíní. You put a video like that online and we want to blame who? Everybody for ṣe kíni? For talking. Of course they will have an opinion now. Ẹ̀yin lẹ kóra yín síta. Moving on, moving on, moving on, moving on. Ṣe rí ọ̀rọ̀ ìdí tó dẹ̀ ń fa wàhálà lórí social media, kí Ọlọ́run bá ṣe ó ṣe kí ni kó ṣàánú wa. Return of Arinzo, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ àṣẹ kékeré. Return of Arinzo will be out very soon. Oṣù yìí ni ṣe ṣáà ti rí kíní ẹ̀, trailer ẹ̀. Ah, Ọmọwùmí wá ṣeré ọmọ. Ah, ọmọ yẹn ní action o. Torí Ọmọwùmí yẹn gangan ni mo ṣe máa polówó ẹ̀ dáadáa. Ọmọwùmí ní action o. Ó ní ọ̀dẹ́ẹ̀sì. Ah, ẹ wo, I was feeling it like, ah, for the fact that how can Iyabo even put Mercy Aigbe is there, she's there. Then what's the name of this woman? And Funke Akindele is there. I wish Toyin is there as well. You know, how can she pull these great actresses together in one movie? Ah, Iyabo tried. Ọlọ́run. Yeah, give him we kó lè wọ 10 billion o. I swear, Iyabo really, really tried. I saw the action with Omowumi and she brought out a gun and she was like, oh, this she goes, ah, I can't wait. Return of Arinzo, ẹjọ́ ẹjẹ́ àtọ́nà fún kíni, fún Queen Mother. No, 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 ṣó ti jáde? Kò tí jáde. I think it's on the 20 something ló máa jáde. I cannot ti gbàgbé date yẹn jáde. But ó dàbí trailer yẹn ni, trailer tó ń release lẹ́ni, tí Queen Mother release lẹ́ni. It's everywhere on Facebook. Ẹ lọ sí kí lórúkọ page wọn yẹn náà? Ìyábọ̀ Òjó's vlog, ẹ máa rí bẹ́ẹ̀ everywhere. Tẹ bá rí Ọmọwùmí, ẹ lè believe pé Ọmọwùmí ni. Ó jọ Ọlọ́run, ó yẹ kọ́mọ yẹn máa ṣe àwọn fíìmù olè, àwọn fíìmù Ọdúnládé yẹn, tọdúnládé máa ń ṣe kingpin yẹn, tó máa ń ṣe bíi godfather yẹn. Ó yẹ irú fíìmù tó suit Ọmọwùmí ni. She was ah she it was amazing. I swear to God, it was amazing. So ẹ má gbàgbé Return of Arinzo, ó máa jáde lóṣù yìí and it's going to be bad ass. Funke Akindele is there, Kini is there, Mercy Aigbe is there, and the Queen Mother herself, they are there. Kini náà, mo rí Alábìkẹ́ náà. Alábìkẹ́ is there, Ọmọwùmí ìyàwó Mohbad is there. A lot of people were there, just there. But òun ni mo ti sọ fún yín yẹn. Do not ṣe kíni, do not miss it. Kò ṣeé miss. Moving on, mọ́mọ́ mi, àbí mọ́mọ́ wọn dẹ̀ ni. Torí tẹ́lẹ̀ la rò pé abiyamọ tí ń gbọ̀jà gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni yín bọ̀ ń sìn báyìí, abiyamọ yín ti fuck up. Àti wọ́n pè yín mọ̀mọ́ pọmọ lẹ́kún jayé. Mọ̀mọ́ pọ̀. Ṣe rí gbogbo ẹ̀yin tẹ̀kàn sunkún kiri lórí social media. Mo ti rí àwọn ọmọ ọṣẹ yín tó ń dà wá síbí báyìí tó wọ́n attack mi. Ẹ mọ̀mọ́, èmi ò ní nǹkan kan tí mo fẹ́ bá yín sọ. One thing is one thing ni pé a máa sọ tiwa, a ní sọ síbẹ̀ ká kú síbẹ̀. Bẹ́ẹ̀ ni, èèyàn tó bá sọ pé àní dé, òun là ní dé bá. Bó ṣe rí nìyẹn. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé àwa ń bí báyìí, a ṣe eré gan. But mo fẹ́ bẹ̀rẹ̀ kíní kan lọ́wọ́ yín. Kí lẹ ṣe f'Àdàbà Síónì? Hmm? Kí lẹ ṣe fún Àdàbà Síónì? Ṣé rí gbogbo, kí ló dé tí gbogbo àjálù yìí gan jálù yín lẹ́ẹ̀kan náà? Because I don't understand. Kí ló dé tí, àti Àti ìparí ní nǹkan. Oh, you're ready. Ah, thank God. Thank you, ma. Thank you, ma. Àti ìparí lórí ìkan. Wọ́n tún ti ń drag yín fún mi. Màmá, ẹ jẹ́ sọ kíní kan fún yín. All of a sudden, ẹ ti ṣe èèyàn gan o. Ẹ̀yin tẹ́ sọ pé wọ́n hate Dorcas lórí Facebook, ẹ̀yin náà hate gan o. Wọ́n hate yín gan o, màmá. Àwọn èèyàn kan ṣe mọ̀, people on this social media, torí pé wọ́n ti ń bá Dorcas jà, wọ́n ní ẹ torí ó pé Dorcas fún lówó ni. No. Ọ̀rọ̀ owó kọ́ lélẹ̀. Ọ̀rọ̀ eléyìí is different from owó. This is a matter of what have you actually been doing to people that people, they just from here to here, if you are jumping from here to, you just be seeing bọ́n ṣe ń fi mọ̀mọ́ ṣẹ̀sìn, ó máa máa tò tẹ̀léra ni. Àwọn tẹ́ sọ pé wọ́n bá yín jà torí Dorcas, àwọn yẹn gan tún wọ́n tún fi yín ṣẹ̀sìn náà mọ̀ ni. Like, kí lẹ tiẹ̀ kọ́kọ́ ṣe fún Àdàbà Síónì náà? Tẹ́ bá mọ̀ pé kì í ẹ jẹ́ n sọ kínní kan, philanthropist àbí kéèyàn máa ràn yàn lọ́wọ́, kéèyàn máa ṣe mọ̀, kéèyàn máa uplift èèyàn lórí Facebook, èèyàn tó rí bá fi rán ni o, kì í ṣe dandan. Nígbà tẹ́ sọ pé ẹ fẹ́ fún ọmọ ní ₦1 million, tẹ́ ní kó lọ bọ́ pátá lórí beach. Ọlọ́run, Ọlọ́run máa má jẹ́ ká gbóúnjẹ jẹ lọ́wọ́ ọ̀tá wa. A dẹ̀ máa rí Dorcas lórí social media tó jẹ́ pé a kàn mú anybody from anywhere, á dẹ̀ ràn wọ́n lọ́wọ́, á dẹ̀ fà wọ́n lọ́wọ́ sókè. Nígbà tẹ́ ẹ sọ fún géńdé ọmọkùnrin pẹ̀lú ọjọ́ orí ẹ̀ yẹn pé kó ló máa bọ́ pátákẹ́ tó fún ní 1 million, ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn, èló ni 1 million lórí Ọlọ́run? You want to humiliate him to give him money. Ẹ dẹ̀ wá ń bú Dorcas tó ń ṣe oore tí ò kì í lóṣòtì. Ẹ̀yin ò tí ì ṣe oore fún bọ̀bọ̀ yẹn o. Mobility said, if you listen to that, I was saying, it's vexing. The same way we are all vexing for her. Exactly. Nǹkan tí ò, I was shocked. I was literally shocked because ẹ̀yin wèrè kan ẹ̀ sọ pé ẹ Dorcas fún lówó. Ṣé nǹkan tí Àdàbà ń sọ yẹn, is it the same pé wọ́n fún ní owó? Màmá ti ṣe a lot of things the same. Lẹ́nìí báyìí, mo ti ṣe fídíò, kí lorúkọ mọ́mì? Ìyálájé courtroom. Tí Ìyálájé ń sọ pé, "Màmá, kí ló dé tó jẹ́ pé ẹ̀kan máa máa gbé fake news up and down? Kí ni mo ṣe fún yín tẹ́ sọ pé tí nǹkan bá ṣe ìyá ìbejì, kán wá mú ẹ̀yin o, bíi pé ẹ̀yin lẹ fún lóyún, kán wá mú kinní o, ẹ kàn máa dédé gbọ́rọ̀, ẹ kàn máa gbé sílẹ̀ gbàwẹ́ ẹ̀ tí ẹ̀ ní máì bóyá ayé ẹni yẹn máa bàjẹ́ o, bóyá ẹ kàn máa máa ṣe yàmàyàmá lórí social media." Eh? The same you àti ìparí yẹn kó tó di pé Àdàbà, kó tó di pé wọ́n á drag yín o. Mo kọ́kọ́ wò pé àbí old video ni, torí mo ti rántí so many times. "Màámi, màámi, màámi" ni Àdàbà máa ń pè yín. Òun ló sọ pé ta ló níyẹn ò fò ó sí. Tẹ́ bá mọ̀ pé ẹ lè ṣoore, why tó fi jẹ́ pé why are you even trying? Don't even try. Kó bọ́ pátá fún yín, kó lọ sórí beach, kó lọ bọ́ pátá torí pé ẹ fẹ́ fún ní 1 million. Ṣé bó ṣe ń ṣoore nìyẹn, màmá? Ṣé ẹ lè sọ pé káwọn ọmọ yín kán lọ bọ́ pátá lórí live? Àwọn ọmọ yín, ṣé ẹ lè sọ pé kán lọ bá pátá wọn ní orí lórí beach ní live video, kán máa fi ra wọn gbolẹ̀ torí pé ẹ fẹ́ fún wọn lówó? Does it make sense? Àdàbà wá ń pè yín níyà òṣì. Nǹkan tẹ́ ń jà pé ọmọ kan ń ṣe, ẹ ṣe tì. Ẹ really mess ara yín up o. Ah, abẹ́ ẹ̀ gbọ́ ni. Pẹ̀lú respect ní Ìyálájé fi sọ pé ah, torí tó bá yẹ pé èèyàn míì ni ó sọ ọ̀rọ̀ yẹn sí Ìyálájé tó fẹ́ kó bá Ìyálájé, nǹkan burúkú ní Ìyálájé máa sọ sí. Ó dàbí bí mummy gbé body bó ṣe ń respect ẹ̀. Àfìgbà tẹ máa tẹ́ ìṣáá ni. Ẹ gbọ́dọ̀ tẹ́ yìí náà ni. Kí ló dé? Ṣé ẹ̀yin nìkan ni? Exactly. Ẹ dẹ̀ máa jókòó sórí social media, ẹ dẹ̀ máa máa bà tàwọn èèyàn jẹ́.
1 million tó sọ pé kọ́mọ yẹn lọ bọ́ pátá ń sìn báyìí. Ẹ̀ fún mo ní ṣe bí orí social media yìí là wà. Tẹ́ ti parọ́ mọ́ àfá, kí lórúkọ àfá yẹn? Mo ti gbàgbé orúkọ ẹ̀. Tẹ́lẹ̀ ẹ ti fún lówó rí. Ọmọ yẹn sọ pé, "Màmá, ìjọ́ wo lèmi àti yín jọ discuss account balance tẹ́ sọ pé ẹ ti fún mi? Ṣé kì í ṣe pé ẹ̀ ń ṣe rọrùn?" Ó ní ìjọ́ wo la jọ discuss account balance? Èèyàn tẹ́ tún sọ pé ẹ fẹ́ fún lówó pé kó lọ máa bọ́ pátá lórí live video, kó fi rẹ̀, kó humiliate ara ẹ̀ torí pé ẹ fẹ́ fún ní ₦1 million. Ẹ wo bó ṣe disrespect yín. Ká máa wá yín Dorcas tí ò tiẹ̀ ní béèrè kọ́bọ̀, tí ò tiẹ̀ ní sọ Alábìkẹ́ onídélé eléyìí ṣe onídélé, ó yá, ẹja ran eléyìí lọ́wọ́. Bọ́mọ yẹn ṣe máa ṣe pápápá kó tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ti ràn ẹ́ lọ́wọ́, ó ti kúrò lórí ẹ̀, moving on to the next person, to the next person ni. Ṣe rí ẹ̀sìn yìí? Ọ̀ kí la máa sọ ẹ̀sìn yìí? Èmi ń sọ kíní kan, mi ò tiẹ̀ fẹ́ ṣe show yín mọ́ because ó ti sú mi. Ọ̀rọ̀ yín, Ọlọ́run, ó ti sú mi. Mi ò lè parọ́, ó ti sú mi. Ẹ máa gbọ́ mọ̀mọ́ o. Mọ̀mọ́ said, mọ̀mọ́ ti tún wá jáde o. Ẹ máa gbọ́ mọ̀mọ́ o. Hello, Mummy Ọlákìtàn, welcome ma. Ẹ ní sùúrù o. Yorùbá ní kínní. Ẹ̀gbọ́n mi, ẹ káalẹ́ o. Wọ́n ní ọ̀rọ̀ yẹn ó ti sọ ẹ̀yìn náà. Ẹ máa gbọ́ mọ̀mọ́. The same mọ̀mọ́ tó sọ fún wa. Ṣé rí àwọn problem kọ̀ọ̀kan wà lórí social media tó jẹ́ pé ẹ ṣàjẹ́ ara máa tẹ̀lé bó bá ṣe ń lọ, or else you get everything confused. The same mọ̀mọ́ tó wá ń gba iyì, tó fẹ́ fi lọ́ọ̀yà Dorcas gba iyì pé òun lòún yọ Dorcas kúrò nínú murder case. Àbí ṣebí nǹkan tó fẹ́ wá fi gba iyì nìyẹn. Òun ló tún sọ pé Dorcas tó pààyàn. Mọ̀mọ́ tó ń pe Dorcas nígbà tí Dorcas ní problem Nàìjíríà, tó tún wá ń parọ́ fún wa pé òun sọ £5,000 àbélò lòun sọ fún lọ́ọ̀yà tí ò rí receipt mú jáde up to today. Òun ló tún gbé jáde pé Ìyá Ìbejì was spied under your charity. So kí ni iṣẹ́ tí lọ́ọ̀yà yín ṣe? Lọ́ọ̀yà tẹ́ sọ pé ẹ fẹ́ kó máa praise, iṣẹ́ wo ni lọ́ọ̀yà yín ṣe? Ẹ̀yin mọ̀ pé ṣé ẹ̀yin Ọlọ́run, màmá yìí, Ọlọ́run abájọ tó fi sọ pé wọ́n fún yín ní admission medicine, bí admission àrò náà fún yín o, wípé ẹ máa bọ̀ láàárọ̀ ni o, psychiatric hospital náà fún yín ní admissions, because ẹ̀yin lẹ́ ń sọ pé Dorcas ò mórè, kò mórè tẹ́ ẹ ṣe fún. Ẹ̀yin lẹ gba lọ́ọ̀yà fún. Lọ́ọ̀yà tẹ́ ẹ gbà, company lọ́ọ̀yà yín ló yọ Dorcas nínú kínní. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ló wá dé tẹ́ tún sì fi ń kọ́ síbí báyìí pé Dorcas pa Ìyá Ìbejì under charity ẹ̀? Ẹni sùúrù, ṣéyàn máa pààyàn, wọ́n á dẹ̀ yẹ kẹ́ni yẹn fly out of the country? Ó yá mọ̀mọ́, torí tó bá tún yá ǹsẹ̀ tó sọ pé study law, ṣé èèyàn máa ní ọgbọ́n ọmọdé yín, torí kò sọgbọ́n àgbà ń bí o, ní ọgbọ́n ọmọdé yín àti years of 22 years of experience yín, ṣé èèyàn máa pààyàn, wọ́n máa jẹ́ kẹ́ni yẹn fly out of the country? Ẹ rí nǹkan kan sọ nípa Dorcas. Ẹ mọ adúrú show tẹ́ ṣe nígbà tó wà ń bẹ̀yẹn, tẹ́ ń sọ pé à kò mọ nǹkan kan, gbogbo wa la mọ̀ pé kò mọ nǹkan kan, dragging la kàn drag ẹ̀. Báwo ló ṣe fẹ́ kúrò ní Naija tó bá yẹ pé tó kò yé mi? Báwo ló ṣe fẹ́ kúrò? Ẹ máa ṣe show pé kò mọ nǹkan kan, ẹ máa wá, ẹ fẹ́ wá gba glory lẹ́nu ọjọ́ mẹ́ta ìpẹ́ yìí, lẹ́ tún fún ní lọ́ọ̀yà, ẹ san £5,000 pé kò mórè, ẹ̀yin náà lẹ́ tún sọ pé ó tún pààyàn sí mọ́mọ́. Ẹ lọ mú evidence yín wá. Kò sí, kò jù yẹn lọ. Tẹ bá sọ pé Ìyá Ìbejì was spied under your charity, ó ní Àgbàlá Gabriel, go to your Ìyá Ìbejì and do the needful, they will pay her and collect the twins for ritual. Orí yín ti dàrú mọ́. Orí yín ti ṣe kíni, ó ti gbálẹ̀. Ẹ̀yin lẹ fẹ́ sọ ẹ máa ní sùúrù náà. Mọ́mọ́ yìí máa ń rò pé opinion òun pé ó matter. Nǹkan tí ò kì í yé mi nìyẹn. Ẹ máa rò pé opinion yín Wípé ó matter ní anybody's life. Ṣé ẹ jẹ́ n sọ kíní kan fún yín o. Ṣé rántí Pascal Ellen ọmọ ṣé Kenya ni? Ṣé rí pé wọ́n gbọ́mọ lọ́wọ́ ẹ̀? Bẹ́ẹ̀ ni. We live in a country tó jẹ́ pé, ẹ jẹ́ n sọ kíní kan fún yín. In that third world country tó jẹ́ pé the men are not responsible for tó bá tó bó ẹ̀lẹ́ tó bá bímọ, wọn kẹ́. Tó bá yẹ pé America ló wà ń sìn àbí UK ló wà ń sìn, o lè gbẹ́ nìyẹn lọ sí court, o lè gbẹ́ anybody lọ sí court ní Naija. Kò sí anybody tó máa rán iṣẹ́, ìwọ nìkan ló máa dá tọ́mọ ẹ. Bẹ́ẹ̀ ni. Mo sọ kinní kan nípa case Àgbàlá. Mo ní mi ò lè blame man, òbó ti pọ̀ jù. And White has ever given her advert before. Níbo náà ti fẹ́ fún un? Eh? Mo ní òbó ti pọ̀ jù f'Àgbàlá Gabriel. Eléyìí tẹ́ sì gbọ́ leléyìí. Àwọn kan wà tó jẹ́ pé ẹ ẹ̀ lè gbọ́. Àwọn kan ló ń gbóbò wọn lọ bá ni. Ẹni ń wá fà ń wófò. Wọ́n ní ẹni tá a fẹ́ sun jẹ tẹ́lẹ̀ tó fepo para. Òbò tí Àgbàlá Gabriel ń dó ní ọdún kan, ó tó kó ti ní whatever it is, ò bá jẹ́ STD, STI, STX, STW, any ST tó bá wà níta, eléyìí gan tán tí invent Àgbàlá Gabriel ti kó. Òbò ti pọ̀ jù. Ṣé ọmọ tí ò tí ì gbà, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ ní kí Àgbàlá kó lọ gba twins kan tó pàyà ẹ̀. Ṣé èèyàn tí ò gbàyà tí ò gbọ́mọ, ṣé òun ló máa wà worry tí ìyá bá kú dànù? Ẹ̀yin ò ní rí, ẹ̀yin ò lè sọ pé okay o, ah, nínú owó díẹ̀ tó wà lọ́wọ́ mi o, mo fẹ́ fún ìyá àbèjì, ìyá àbèjì ti Àgbàlá Gabriel, mo fẹ́ fún àwọn ọmọ ẹ̀ lówó kan tí ẹ̀ sì fi ṣe kinní o, kan sì fi wà okay o. Ẹ̀yin ò ní rò bẹ́ẹ̀ o. Dorcas ti fún wọn lówó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o, wípé at least kan tiẹ̀ sì fi wọ́n ní condition tọmọbìnrin yẹn wà kò dáa. Ó ti fún wọn lówó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o. Ẹ̀yin ò ní rò pé à ẹ jẹ́ náwó sí wọn bẹ́ẹ̀ yẹn náà o, kì í báyàn rò yẹn, akágàn nìyí náà. Owó yín ò kì í tẹ́wọ́ anybody. But ẹ máa comment, ẹ máa ṣe show pé ẹ wọ́n máa pàyà àbèjì. Just look at yourself. Exactly. Exactly, ma. She's always going back and forth just to nail people. Ẹ̀yin sọ ń sìn pé wọ́n máa pàyà àbèjì. Ìgbésẹ̀ tẹ́yìn fẹ́ gbé kí ìyá àbèjì fi wà safe, torí ẹ̀ ń kígbe ń sìn pé Dorcas fẹ́ pàyà àbèjì. Kí ni ìgbésẹ̀ tẹ́yìn tẹ́ ẹ jágbàlagbà tẹ́ ẹ ti ń blog for 22 years tẹ́ ẹ̀ ń gbé, yàtọ̀ sí pé kẹ́ ẹ fi content creator nìyí mọ̀mọ́, kẹ́ wá pariwo lórí social media, kẹ́ wá parọ́ mọ́yàn lórí social media torí monetization? Ṣebí ẹnu ọjọ́ mẹ́ta ilẹ̀ ṣe ń sọ pé Dorcas report YouTube yín fún defamation. Ẹ̀yin náà lẹ tún sọ pé, ah, Dorcas, ẹ lè gbowó lórí page yín, òun ló sì sí page yín, owó yìí náà ni. Hello, Mummy Lọ́ládé, ẹ káàbọ̀ ma. Really studying her and you know her very well. Ah, ah, ah. Ah. Òjò ti jọ ń pa wá bọ̀, ọjọ́ ti pẹ́ o. She feels her opinion is all that matters. Exactly. Yes, she behaves like she has the final say. That is it. That is exactly my point. Do you think there is more to ọ̀rọ̀ Àgbàlá Gabriel tálẹ̀ rò pé kò máa fọmọ méjì ìbejì ilẹ̀ just like that? There is more to it. Ọmọ pọ̀ ń ta, ọmọ ti pọ̀ jù, tó bá gbélé ó gbọ́dọ̀ gbélé, ó gbọ́dọ̀ gbélé. Ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀? Kò kúkú, ó máa dà sí rọ̀fù ni. Torí ó ti mọ̀ pé ìlú tó ń wà kò sófin bẹ́ẹ̀. Ó dẹ̀ ti mọ̀ pé òun ti buy love àwọn èèyàn, àwọn èèyàn nífẹ̀ẹ́ òun kú, kò sí nǹkan tóun lè ṣe, èèyàn mímọ́ ni ó níwájú gbogbo àwọn èèyàn. So you think that the update you wrote pé ẹ ìyá ìbejì was spied under the charity, then Agbala Gabriel go to your ìyá ìbejì and go and do the needful, they will buy her to collect the twins for ritual. You think that is so? Ẹ ti sọ̀rọ̀ ńsìn báyìí, ẹ ti ṣe show lórí yẹn sí, ẹ ti update lórí yẹn sí báyìí. Does that budge?
Máa yẹn kọ́ ló release orin lẹ́nu ọjọ́ mẹ́ta. He doesn't care. He doesn't care. Understand that there are some people in this life, they don't care. Ayé ò bá ìparẹ́, ó dàbí Trump ni. Kò sí nǹkan tó kàn án. Ó láwọn kan máa kú. Òun lẹ̀rù ń bẹ everybody ń sìn báyà àmọ́ ń dáná sá wọn. He doesn't care. Ìgbésẹ̀ wo lẹ̀yin gbé fún ara yín àṣàbíamọ? Wípé kí ìyá àbẹ̀ ẹ fẹ́ kí Dorcas pa ìyá àbèjì àbí? Ó yá, ẹ bá wa produce accommodation àti feeding. You are making enough money. Tó bá pa gbogbo owó tẹ́ ń pa lórí social media, you are making enough money for you not to be able to at least kó ṣe jẹ́ yọ̀kan yẹn lẹ́tí ẹ̀ ṣe. Tẹ́ bá ti rí pé Dorcas ti fẹ́ help èèyàn báyìí, ẹ máa lọ síbẹ̀, ẹ máa lọ da gbogbo ẹ̀rú ni. At the end of the day, ẹni yẹn ò ní rí help. Ìgbà tí ìyàwó bọ̀dá kí ló ń pè bọ̀dá mi tó ń tàgbọ̀, ẹnjìnìá alágbo, bí Dorcas tó ṣe fẹ́ fún ọmọbìnrin yẹn lówó nìyẹn. Ẹ kó sí nínú, ẹni kó má gbà. Ẹ̀yin tẹ́ kó sí nínú, tẹ́ pé ah, ẹ má dá Dorcas lóhùn o, ó fẹ́ ajá kínní o, ó fẹ́ ṣe kínní kan ní, ẹ kó sí nínú, ẹ jẹ́ kó gbowó yẹn. Kí náà porúkọ kínní Mẹ́wàá? This is why I always respect Mẹ́wàá Laka. Mẹ́wàá sọ pé you are very very, you are very very daft, wípé àkọsápò èèyàn ń kọ owó. Gbogbo àwọn èèyàn tó ń sunkún lórí social media is because of the hatred they have for Dorcas. They are not going to help you. Wọn ò lè rù, wọn ò dẹ̀ ní jẹ́ kẹ́lẹ́rú òru. That woman is going through a lot of things, and that woman and Dorcas wanted to support her so that business tiẹ̀ náà á lè tètè boom. She will be sharing her, she will be supporting her. Gbogbo àwọn tó lọ́jọ́ ìní, gbogbo wọn ló ti kẹ̀yìn sí o. Ìyẹn ìyàwó bọ̀dá ẹnjìnìá alágbo, ìyálé jàre, gbogbo wọn ló ti kẹ̀yìn sí. And the rest should by now use their tongue to count their teeth. Bẹ́ẹ̀ ni, ah, ṣẹ́rí tìbílẹ̀ ibi báyìí la máa wà. Highest bidder ni mọ̀mọ́ fi ṣe. Highest bidder ni mọ̀mọ́ fi ṣe. Ọjọ́ ṣẹ́rí ọ̀nà méjì ní ìbílẹ̀ máa fi jẹgba lọ́wọ́ mọ̀mọ́. Ọjọ́ tí ìbílẹ̀ ò bá ti renew contract, ayé ẹ̀ ti bàjẹ́ nìyẹn. Àti ọjọ́ tí mọ̀mọ́ bá ti rí another client tó máa sanwó ju owó tó ń gbà lọ́wọ́ ìbílẹ̀ lọ, ó ti tán. Ọjọ́ tí ìbílẹ̀, ọdún tí ìbílẹ̀ ò bá ti renew contract àti ọdún contract advert ni ò tí ò bá ti sọ tó sọ pé màmá ẹ ṣe àti ní kinní, àti ọdún tí kinní tí mọ̀mọ́ bá ti rí highest bidder tó lè sanwó ju advert tí ìbílẹ̀ ṣe. Ṣe rí bó ṣe ṣe fún PS, they are coming for them. Torí ẹ̀ mo sọ pé kó má dá màmá lóhùn, má bẹ́ anybody jà, because these are the people tó ń sọ pé kó má disclaim yìí, àwọn ló máa wá dúró fún ẹ ní ọjọ́ tí kinní yẹn bá bẹ̀rẹ̀. Ìwọ má worry. So don't disclaim anybody. Bẹ́ẹ̀ ni, má kó sáàárín ìjà wọn. Mọ̀mọ́ máa ń gang fight ni wọn láì ṣe ọmọdé, kéèyàn máa gang fight káàkiri, kéèyàn máa mọ̀mọ́ tó lọ ń gbé mèsòrò mọ́ra, máa ka gbogbo nǹkan. Mọ̀mọ́ gbé mèsòrò mọ́ra lórí social media. Mọ̀mọ́ lọ ẹ̀kàn fira yín ṣẹ̀sìn, ẹ̀ ń gbé mèsòrò mọ́ra, àwọn yẹn tún fi yín sọ̀kò sọ́jà. Ẹ kó sí lọ. Look at you, torí pé ẹ fẹ́ gang fight. So ẹ̀yin tẹ́ gba lọ́ọ̀yà fún Dorcas, tẹ́ sọ £5,000, tẹ́ ní lọ́ọ̀yà yín ló yọ, ẹ̀yin lẹ tún sáré change mouth pé Dorcas ló tún pa ìyá àbèjì. The same case ni o, lórí the same case yẹn náà la ṣe wà. I paid £5,000, no receipt, nothing to show for it. Ẹ̀yin náà lẹ tún jáde pé òun ló pa ìyá àbèjì. Ó yá, kí lẹ wá gba lọ́ọ̀yà fún? Kí lẹ gba lọ́ọ̀yà fún? Ṣé máa ń rò pé orí wa ò pé ni? Ẹ̀yin màmá. She will come to tell the world is the ritualist. Ah, ẹ ti get ẹ. Ṣe mọ̀ pé script scammer ni wọ́n gbé fún PSO. Àdẹ̀mọ̀kan tó ṣẹlẹ̀ torí pé PSO dó Tina jẹ́ kó fẹ́. Script scammer ni nísìn, script ritualist ni. Wọ́n á jẹ́ kí script yẹn lọ pẹ̀lú script nǹkan tí Ṣọlápé máa ń sọ pé ó máa ń pààyàn sórí ilẹ̀ Ṣe ti understand? Wọ́n máa jẹ́ kó lọ pẹ̀lú yẹn pé òótọ́ ni àwọn mọ̀. Just like bó ṣe ń ṣe fún Dorcas nsìn lọ́sọ̀ pé àwọn gba lọ́ọ̀yà fún wípé kò mọ̀ nípa murder case, kò mọ̀ nípa tán, tún change ẹnu wípé òun ló kú pa Ìyá Ìbejì. Bó tún ṣe máa ṣe fún ìbílẹ̀ nìyẹn. Àti ṣe rí, at this point, àti understand bí game ṣe ń lọ. Too many times, it has happened too many times. Bó ṣe ń ṣe fún Dorcas lọ́wọ́lọ́wọ́ nsìn náà ṣe máa wá gbé pé nǹkan tí ìbílẹ̀ ṣe leléyìí o, wípé lóòótọ́ ni ó ń gé orí èèyàn sórí ilẹ̀, torí pé kí ni highest bidder ni mọ̀mọ́ fi máa ṣe last. But ibi báyìí la wà. Ìbílẹ̀ ìwọ ò tiẹ̀ ní ìdá ti worry sórí àwa wà ń bí. Kò síbi tó ń bá gbà wọlé, kò síbi tá à ní gbà yọ sí wọn. Ìwọ má worry. Ẹ máa gbọ́ o, amẹ̀bọ mo sì ń bọ̀ lọ́dọ̀ ẹ̀ o. Forget it. Ẹran ọ̀yà ni ẹ so wàá máa jẹ̀yà ẹni, kò sí nǹkan kan torí ọlọ́run ṣe rí social media yìí, ọlọ́run, social media yìí, ọlọ́run, a lot, a lot, a lot is happening on this social media that sometimes I used to ask myself that, are these people real? Are they for real? Ẹ jẹ́ a ka update Aṣẹ́wó Plug because update tiẹ̀ ti pọ̀ jù. Mi tiẹ̀ mọ̀ bí tá a kà á, bí tá a ti fẹ́ bẹ̀rẹ̀ bọ̀. Ẹ jẹ́ a bẹ̀rẹ̀ ń bí báyìí. It is well. It is well. Ẹhẹ́n, Láyọ̀, ó ní nǹkan kan tó sọ kẹtẹ̀ tó bẹ̀rẹ̀ ká tó bẹ̀rẹ̀ tí ń ka update. Ó ní Àǹtí Ìyábọ̀ pack riffraff inside the movie of Return of Arinzo. Ọ̀rọ̀ yẹn gan ò pọ̀ jù gan lẹ́nu ẹ̀. Ṣé ọ̀rọ̀ tó sọ yẹn, ó gbóòórùn ẹ̀, kò wò pé ṣé ọ̀rọ̀ yìí mọ́pọlọ wá? Ẹ̀yin kan dẹ̀ wà bẹ́ẹ̀, ẹ̀dẹ̀ ń tán bọ̀. Jọ, number one ní Nollywood Yorùbá, gbogbo ayé ló mọ̀. Fúnkẹ́ Akíndélé, ṣóun ní riffraff? Mi ò mọ nọ́mbà tí Mercy Aigbe wà o, but tó bá tún rí Mercy Aigbe ń bẹ̀ yẹn, kò lè wà between, kò lè less than between 1 to 5. Àwọn yẹn ní riffraff, àbí Queen Mother ń fún ara ẹ̀ gangan ní riffraff? Torí I don't understand. Àwọn wo ni riffraff? Hello, Mommy Kemi. Wọ́n ní màmá rẹ̀. She disappointed a lot of people, I swear. Láyọ̀, only because of cheap labour. Ah, ayé mi o. Ṣe rí ẹlòmíì, ìṣẹ́ ìṣẹ́ ló máa bá kú lórí social media. Ìṣẹ́ ló máa ṣe kí ni? Ló máa ba ayé ẹlòmíì jẹ́. Ṣé Fúnkẹ́ Akíndélé, do you know how much it will cost Fúnkẹ́ Akíndélé to feature in a movie in Nigeria as of today? Lọ́wọ́ date ẹni. Do you know how much it will cost Fúnkẹ́ Akíndélé to feature in a movie? This woman is there, Akintola, kí lorúkọ ẹ̀ yẹn náà? Ah, àwọn legend nìyẹn nínú Nollywood. Do you see the cars? Juma Jux, ṣé Juma is in the Return of Arinzo. Juma Jux, they feature trip in this Return of Arinzo. The feature trip, there was airport feature, trip, flight features, cars, cars. Juma Jux is one of the best musicians in Tanzania. Do you see cars tó wà ńbẹ̀ yẹn, Maybach tó ń gbénu movie yẹn, G-Wagon? Hey, ọlọ iṣẹ́ ṣòro pé orí boat cruise tó ń cruise. Ah, ọlọ, these people, ọlọ, ẹ máa ń fọ́ ní o. Ṣé orí boat cruise tí gbogbo ayé wà lórí ẹ̀, Ọlọ́run ló mọ oye tó san. O ò lè san rárá tó àsọ $20 tó máa ń lọ, tó máa pèrè ẹ, tó sọ pé ó máa ń lọ vacation yẹn. Àti one stupid, I don't even know, ṣé mesh ni àbí kí lorúkọ designer wèrè. Ò lè wọ Gucci store, o ò lè wọ Louis Vuitton, Chanel wà ń bẹ̀, o ò lè wọ Hermes wà ń bẹ̀, o ò lè wọnú store yẹn. Ẹ máa wá mú knock off brand, third or fourth brand.
Do you even hear yourself? Do you even hear yourself? Do you at least hear out? Do you see the way they dress in that movie? Do you see the locations they were using? Ọlọ́run ní jẹ́ kí ẹ lè ojú yín ò lè ríre tẹ́ ẹ máa fi kú sẹ́ lẹ́yìn pípọ̀. Èmi tí mo wá síbà tí mo wá ń pariwo Return of Arinzo, nǹkan kékeré tán flash mi lójú, less than 1 minute trailer tí mo rí, mo fọ́ ni. They were actually on bikes. Yes, àwọn Wùmí gbé ọ̀kadà nu, all this power bike. Mo gbé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Ṣọlá pé kó ṣe fíìmù, kí Ṣọlá pé tiẹ̀ pretend pé òun ṣe fíìmù. Hello, Mummy Ọlájùmọ̀kẹ́, ẹ máa gbà mí kẹ́. Thank you, ma. Thank you. I love you too, ma. Ẹ ẹ̀yin people, ẹ ti fra o. Ọlọ́run ọba, ẹ ti fra. Tẹ́ ẹ bá rẹ́rìn, ẹ gbúrò erin ni. Look, look, look at the beat, look at the soundtrack, look at the things. Bimbo Akintola, God bless you, Mummy Ọláàdé. They were fully armored. Those Wunmi, they were armored with helmet and everything tó gbé dání báyìí. Tẹ́ bá rí bí Wùmí ṣe yọ ìbọn nínú ibẹ̀ yẹn, máa wò pé èyí ṣó ti ń ṣe fíìmù tẹ́lẹ̀ ni. Imagine what it will cost to bring Bimbo Akintola to feature her. This is a legend o. In ìwọ gan mọ̀ pé ó ṣí ọ̀rọ̀ yẹn sọ. Ṣé o rò pé $20 boat cruise tó máa ń lọ fún leléyìí? They did a movie in Nigeria, they did it in Tanzania, they featured Juma, they featured Priscilla. Ẹni Olúwa is there. There was another Tanzanian babe, mi morúkọ ẹ̀. The artist there, nǹkan tó ń pè ní fíìmù nìyẹn now, is the actors and the actresses there. There is this Igbo guy too. I just know him, but I love his action kini. There are a lot of people there. So who are the riffraff? Because òun ni mo kọ́kọ́ ń wò pé ta ni riffraff wọn? Who? Ṣé Fúnkẹ́ Akíndélé ni riffraff ni? Because I don't know, àbí Mercy Aigbe ni riffraff, àbí ta ni? Ṣé Juma Jux ni riffraff? A guy that came and spent nothing less than 1 billion on a wedding, back to back to back to back, tó tún béèrè lọ́wọ́ guy yẹn pé, tó tún béèrè lọ́wọ́ Priscilla pé, "Is it enough? Do you still want more?" Back to back to back to back. Because I'm trying to understand. Ṣó rò pé trip from Lagos to Abuja ló? Because use common sense now, please. You get am. Mo mọ̀ pé you all hate Iyabo Ojo, but at least if you see something that is good, just try out of the bitterness of your heart, just try and just say that, "Ah, okay, mi ò like ẹ o, but at least o tiẹ̀ ṣe gbìyànjú." So who are the riffraff? Ó ní see as Iyabo pack riffraff inside movie because of cheap labour. Ah, láyé ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Jọ, ṣé ó dìgbà tó bá gbé Jesus and the Disciple wá kó tó kéèyàn sínú movie ni? Because I don't know who you are expecting. Àbí Michael B. Jordan, àbí kíni, àbí who are the people you are expecting? Because I don't understand. Àwọn wo ló ń ṣe Nollywood tí ó bá ń ṣe àwọn tó wà mẹ́yìn náà? Hmm? An international rated movie. Sorry, this is not the time for you. Ìwọ má worry. Ìwọ jẹ́ kán bẹ̀rẹ̀ sí í show movie yẹn. Then wàá kó ọ̀rọ̀ ẹ jẹ báyìí ni. I promise you that. You go pack your shit full for your own mouth. Pé ah, this is one of like the biggest projects she has ever done. Yes. Do you know how much tó ń run sí project ṣá? It's giving another template. God bless you. Do you know how much? Ìgbà tó jẹ́ pé ṣe rí òjò ló kẹ́yẹlé pọ̀ màdìyẹ lórí social media ẹ̀. Because if not that, for you to think that iṣẹ́ tá a jọ rí trailer yìí, for you to think that wọ́n yaṣẹ́ yẹn dáadáa, oh my dear.
They call me, yes, Mummy Lọlá, they call people what they are. Because if you tó bá jẹ́yàn kan nù ayé, wàá tiẹ̀ wo àwọn nǹkan kan wà tó máa fi understand bí fíìmù ṣe ń lọ. You will see one or two things inside the movie. You will know that, ah, ẹ dẹ̀ try no ní economy bó dẹ̀ ṣe le tó yìí, ẹ sì lè gbé this Hollywood standard movie jáde. The things they use in that movie, ọmọ mo fọ́ pé Queen Mother, kí ló dé? Ṣé Hollywood la wà ní? Ó wá jókòó síbẹ̀, wá ń sọ̀sọ̀kùsọ. Tó bá máa wí sí ẹ náà, òun wà lórí boat cruise, wà wá rí èrò tó bá ń ṣe wò yacht ni yacht. Tó bá mọ̀ pé o fẹ́ lọ lórí omi, o fẹ́ enjoy ara ẹ̀, yacht ni kò gbà, a whole yacht. Bẹ́ẹ̀ ni, kì í ṣe pé kó lọ lẹ̀ mọ́ yacht party oní yacht party o. Ẹ̀yin ò lówó náà. Ó wà lórí boat lásán, èrò kún bẹ́ẹ̀ bìbá ni. Ẹ fi $20 ẹ fi máa climb orí boat. Just imagine. Ó ti show pé ìṣẹ́ ń bá yín mulẹ̀. The way you people talk on this social media, ó ti show pé kí ni ìṣẹ́ ó ń bá yín mulẹ̀. She shall not near you. If not, I am personally reporting her to Almighty. Ah, wọn bí dáná. Ìṣẹ́ mo ẹ mójú ẹgbẹ́ yín o, ẹ mọ̀ o. To even carry Funke Akindele, a whole Funke Akindele, Mercy Aigbe in that movie, ah, owó ti tán. Gbogbo owó tó fi kọ́kọ́ gbé àwọn people yẹn wá gan lásán. Juma Jux, Juma máa gbowó ṣe rò pé àwọn sọ pé because you are my in-law ni. Everything in life is business. They go pay them. Bẹ́ẹ̀ ni, àbí gbogbo flight tó ń wọ̀ kiri yẹn, àbí wọ́n máa sọ pé torí pé wọ́n jẹ́ Ìyábọ̀ Òjó, wọn ò ní sanwó? Gbogbo camera crew, gbogbo costume, gbogbo location, gbogbo mọ́tò tó ń rent. They rented all those cars now. Per day, mọ́tò Maybach yẹn is like 1.5 million. And to see a car like that per day, ẹ wo security kìíní tó ń ṣọmọ. For you to have big big A-listed celebrity in your movie, ẹ mọ iye security tó máa máa parade ibẹ̀ yẹn. Do you know what they, well, no, ó ní mo ti sọ fún yín yẹn. Wọ́n ní ẹ she pack riffraff for the movie, so tẹ́ she turn Wùmí ìyàwó Mohbad to actress òjijì. Ó ti dá. Ẹ jọ, kí ni kí Wùmí fi jẹun? Torí mo ń ṣe ṣóò Kàrímọ́, ẹ̀gbọ́n Wùmí tó ń ṣe rábàràbà ká tó fọ̀ àti tọwọ́ bọ̀dì àti kì í sẹ́nu. Who is giving Wùmí? Kò ní jẹun. Ọmọ tó ń sọ pé ẹ kì í ṣe ọmọ Mohbad, àwọn fẹ́ ṣe DNA, àwọn fẹ́ lọ sọ́run lọ ṣe DNA ni, kọ́ kúkú pa àwọn káwọn lọ ṣe DNA lọ́rùn. Ẹ jọ, ṣèbí ààyè náà máa fi ṣe DNA? Ṣé ọmọ yẹn ò ní jẹun ni? Royalty gbà owó kò ní. Ṣé ọmọ ọlọ́mọ ò ní wáṣẹ́kúnṣẹ́ ẹsẹ̀ ẹ̀ ni? Lọ́ọ̀yà na free. Ṣé lọ́ọ̀yà na free? Ẹ mọ̀ pé àwọn kinní ló ń bá wọn, ló ń bá ṣe ké. Ṣé àwọn ló ń porúkọ àwọn Falz, family Falz yẹn ló ń bá ṣe case, and they don't come cheap, and they don't come cheap. Àwọn lọ́ọ̀yà, ibo ló ti fẹ́ rówó tí ò bá ní? Kò sí nǹkan tọmọ yẹn ò ní ṣe at this point for her to get money. Bó ṣe ń lọ court lójoojúmọ́, ó gbọ́dọ̀ lọ court pẹ̀lú security, torí wèrè níyìn kẹ́ tó bombard ọmọ ọlọ́mọ. Ẹ ti kó sí gbogbo èèyàn lórí pé Wùmí ló pa Mohbad. Bọ́dà bọ́dà wèrè yẹn tí ò tọ́jú ọmọ tiẹ̀, tó ń rìn kiri, tó ń sá kiri gbogbo ìlú, sọ pé òun fẹ́ bá wípé ẹ kó dá sọ̀rọ̀ Wùmí ló pa Mohbad. Bọ́dà Yomi, àwọn wèrè òsínwín kan wà. "I'm going to do this to Wùmí", oríṣiríṣi threat. Ẹ ló mọ mi Ọlábọ̀dé, ẹ káàbọ̀ mà. Ọmọ yẹn gbọ́dọ̀ máa rìn pẹ̀lú security ni, pẹ̀lú bulletproof car, nítorí ẹ ya wèrè gan Naija yẹn. Ilé tó ń gbé, ó gbọ́dọ̀ máa change ẹ̀ ní kẹ́mi tó máa bo ọmọ ọlọ́mọ mọ́nú ilé. She's not always safe. Ó gbọ́dọ̀ sanwó lọ́ọ̀yà, torí ń sìn báyìí, bàbá Mohbad refuse kò sí ọmọ, Naira Marley refuse kò kó kíní ọmọlọ́mọ lẹ̀, royalty ọmọlọ́mọ lẹ̀. Kí ni Wùmí máa jẹ? Kí ni Liam máa jẹ? Torí it's easy for you people to just talk. What has Wunmi been eating for the past 2 years 6 months tí ọkọ ẹ̀ ti kú? Bàbá Mohbad dẹ̀ rèé, ó ti kọ́ hòtẹ́ẹ̀lì, ó ti kọ́ ṣọ́ọ̀ṣì, Ó ti kọ́lé, ó ti ṣe threesome, kò sí nǹkan, ó ti ra mọ́tò, kò sí nǹkan tí bàbá Mohbad ò tí ì ṣe. Ó ń gbowó lóṣooṣù bó ṣe wà yẹn. Ó gba GoFundMe. Mélòó ni GoFundMe tán ṣe fún Wùmí? Ìgbà tó ń bẹ̀rẹ̀ sí í ṣe kọ́ ní Very Dark Man jáde tí gbogbo ẹ̀ stop lẹ́sẹ̀kẹsẹ̀. So kò ní fìdí ọmọ ẹ̀. Kò ní wáṣẹ́ kúnṣẹ́ torí ẹ tún bínú pé Wùmí tún ṣe fíìmù. Ẹ̀yin lẹ ní kò ṣiṣẹ́. Alábọ̀dó ni bí Bukky ṣe ń wa tọ́ sí wa lórí social media. Alábọ̀dó ni, àṣànà, transformer ni, orí òpó náà ti ń bá sùn. Kíní kan ṣe kíní kan. Ọmọ yẹn tún bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́, ẹ tún sọ pé wọ́n tún pack ẹ̀ sínú fíìmù. Ẹ jọ̀ọ́, kí wetin you na want gangan gangan kò tí ì yé mi. Why are you people like this? Olajumoke said, I am teaching you. I swear, it's uncalled for. Kí ẹ fẹ́ pọ̀ ọmọdé yìí ni. Tí gbogbo yín bá dẹ̀ lẹ́rìí, wọ́n rí Mohbad bọ́ látorí igi ni, ó jábọ́ lórí òpó ni, wọ́n tì í ṣubú ni. Ẹ kẹ́rìí yín lọ sí kóòtù náà. Eh? Àbí kẹ́ ẹ lọ síbi tí Mohbad wà, ẹ lọ bá níbi tó wà. Kì í ṣe nípa ti ara, nípa ti ẹ̀mí, ẹ lọ síbi tó wà. Kẹ́ lọ bá wa gba justice wa látọ̀dọ̀ ẹ̀. Ṣé fẹ́ pọ̀ ọmọbìnrin yìí ni? Ṣé kò ní move on pẹ̀lú life ẹ̀ ni? Eh? Tó bá jẹ́ pé Wùmí, ọ̀tá Wùmí ló kú ni, ṣé Mohbad ò ti ní fẹ́yàwó kejì ni? Kò sí nǹkan tó ṣe. Ọjọ́ kan náà gbé, ó ti lóyún, ó ti ṣe kinní kan, kò sí nǹkan kan tọ́mọ yẹn lè ṣe tó ṣe dáadáa. Mohbad wà níbi tó wà, ká tó wí ká tó fà fọ́, Mohbad wà níbi tó wà. Ta ló gbé Mohbad síbi tó wà? Ṣé Wùmí ni? Kí bàbá ṣe DNA Nàìjíríà, ó lóun fẹ́ lọ ṣe DNA lọ́run torí I don't understand. Wọ́n sá kìtìkìtì, kò dẹ̀ lówó lọ́wọ́ o. Orí wọn ti fra now. Eh? Bàbá Mohbad ò lówó Amẹ́ríkà, ó lóun fẹ́ ṣe tissue DNA. Àwọn wo ló fẹ́ fún lówó? Nǹkan tó ń dá gbogbo wàhálà yìí lẹ́nìyẹn. Kó ṣe DNA Nàìjíríà onínà o. Ẹ ṣe living things DNA, ó ní dead body DNA lòun fẹ́ ṣe. Dead body DNA dẹ̀rẹ̀ is going to cost him a hand and a leg. Bàbá Mohbad ò lówó, torí ẹ̀ ló sì fi ń dá case dúró. Ọkùnrin ti ṣe DNA tẹ́lẹ̀, kò ní gbà á ní wọ́n manipulate ẹ̀ ni. Ó yá, ṣe tiẹ̀ ní Naija, kó ṣe DNA pẹ̀lú ìwọ àti Liam, kò ní gbọ́. Ṣé fẹ́ pọ̀ ọmọbìnrin yìí ni? Ó tún ṣe fíìmù sí ẹ̀ tó ń jà. Ẹ ti ṣí èrè gan-an. Tí ò bá ṣiṣẹ́, kò ṣiṣẹ́. Ó tún ṣiṣẹ́ sí ẹ̀ tó sì ń fa wàhálà. Kò sí wàhálà. Ẹ ṣá máa kọ́lẹ̀. Ẹ ṣá máa ṣe kí ni? Ẹ máa kọ́lẹ̀. Aṣẹ́wó plug. Ọlọ́run, ìwọ ló máa ń pa màmá yìí. Mọ̀mọ́ pọ̀ ọmọlẹ́kúnjayé. Wọ́n ní ẹ sá fún mi ní doggy. In case tẹ́yin ò bá mọ̀, ẹ jẹ́ ẹ gbé yín débẹ̀. Ẹ̀yin tẹ́ bá tètè wo show yẹn. It's long Baba Mohbad has moved on. They are just wasting Wunmi's time. Exactly. I don't know. 2 years and 6 months. Ọmọ yìí ò dẹ̀ ti kóòtù lẹ́ni, kóòtù lọ́la, kóòtù lẹ́ni. Èé, kí ló dé? Ah. Ẹ sá fún mi ní doggy. Aṣẹ́wó plug ló kọ́ léyìí o. Ó ní, "You refuse to answer to the response to Godfather show." Ah, mọ́mọ́, mọ́mọ́. Ah. Ó yẹ ká ṣorin fún mọ̀mọ́ báyìí. Ẹ bọ́dá Infinity, ẹ̀yin ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣorin fún mọ̀mọ́. Mọ̀mọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Àwọn ò fi Godfather ṣeré o. Ṣé ti gbọ́? Mo ti sọ fún yín pé ẹ má bà ti Godfather jẹ́. Tí ò bá ṣe pé ẹ̀yin gan ò bẹ̀rù Ọlọ́run ọba, tẹ́ fi máa rò pé tí Godfather bá run yín látẹ̀yìn, ẹ́ńjìn yín máa knock ni. Ẹ lọ ṣe birthday yín láyọ̀ àti àlàáfíà. Irú àwọn tó bá ti nà lẹ́gẹ́lẹ́gẹ́ bẹ́yẹn, nǹkan burúkú ló máa ń wà lábẹ́ wọn. Ẹ má jẹ́ kán gba yín mú. Ẹ lè sọ̀rọ̀ wọn sí ìgbà tójú ti tì yín. Báwo lẹ ṣe fẹ́ sọ̀rọ̀? Ṣọ́ parọ́ mọ́ yín ni? Wọ́n ní voice note wá o. Mọ́mọ́, voice note wá.
I love as God share problem give everybody. Pé ó yá, Ọlọ́run ti da àgbàdo ìṣòro sínú àgbàdá everybody, ó yá, ẹ máa yan. I love as God share problem give everybody on this social media. Ẹ ní nísinmi sẹ́. Àní that is the watchword. Nǹkan tó lọ́run sọ nìyẹn pé ẹ ní nísinmi. Mo ti rò pé ọ̀rọ̀ social media ni, mi mọ̀ pé World War III ni. Bẹ́ẹ̀ ni, wọ́n ní ẹ lè sọ̀rọ̀. Ṣé ẹ mọ̀ pé this is not the first time tó jẹ́ pé àwọn tó bá ti kéré sí yín lẹ máa ń wá kán wá rún yín pa? Ṣé ẹ mọ̀ pé kì í ṣe first time ni? But this time around, wọ́n gbá yín mú báyìí dáadáa ní tí voice yín wà nílẹ̀. Wọ́n ní kẹ́ wá respond sí ẹ̀sìn tẹ́ ẹ ṣe. Ṣé ẹ mọ̀ pé ọmọ yẹn tún sọ pé kẹ́ tún bọ́ pátá? Ìyẹn Àdàbà sí ní ipò sọ pé ẹ sọ pé kò ń bọ́ pátá. What is your obsession pẹ̀lú ẹ̀pọ̀n ẹlẹ́pọ̀n náà? Because I don't understand. What is your, I mean pé kí ló dé tí bẹ́ẹ̀ yẹn máa ń yún yín gbogbo ìgbà? Ẹ́ àwọn kan sọ pé dómi nílẹ̀ lẹ̀, ẹ̀yin kò fún mi látẹ̀yìn ní ti. Oríṣi ẹ̀dẹ̀ máa sọ pé Dorcas ló lóṣó, ẹ̀ ń ṣe ṣíọ̀ oṣó. Bẹ́ẹ̀ ni mọ̀mọ́ máa toast the godfather pé kó rùn látẹ̀yìn, kó fún mi látẹ̀yìn. Ah! Ẹ burú o. Ibo lẹ fẹ́ gbà sí náà? Tó bá tẹ̀ yọ sí yín, kó yọ sí yín lójijì, bí báwo lẹ ṣe fẹ́ gbà? Ẹ́ ẹ́ńjìn tó ti knock tẹ́lẹ̀, kí ibo lẹ fẹ́ gbà sí? Ẹ bẹ̀rù Ọlọ́run o. Ẹ tí ẹ ṣàánú ara yín pé à kán wá lọ send yín sí early grave. Ẹni kókó fún yín, ẹ mọ̀ pé ẹ̀yìn kan gbẹ̀yìn wọlé is one of the most dangerous position ní ayé yìí. Ọmọ kékeré gan tí ò bá àǹtí ẹ mẹ́yìn wá o, àǹtí náà pé o, kì í ṣe mọ̀mọ́ ẹ mẹ́yìn wá o. Tó bá dúra dáadáa, tó bá lọ kó nǹkan burúkú sí ẹ látẹ̀yìn, à ó máa jáde lẹ́nu ẹ báyìí ni. Ẹ wá rí odidi godfather yẹn ní kó máa nà sí yín látẹ̀yìn. Wọ́n mọ̀. Àánú yín ṣe mí. Ṣé rí pé ẹ lè sọ̀rọ̀ ǹsìn? Ẹ lè sọ̀rọ̀ ǹsìn. Ẹ wá ṣẹ̀sìn. Spiritual husband. Kó dó yín látẹ̀yìn ní spirituality ló fi máa dó yín. Ẹ wá ń ṣẹ̀sìn kiri. Wọ́n ní same way Mesoro enter house and never respond to the three wise men Dominilẹ̀ ẹlẹ́ṣọ́. Ẹ fi Mesoro lẹ̀ o. Ẹ fi Mesoro lẹ̀ o. Two onídòkúdò twat. Momo na nuisance. We still need your clap back for David beautiful show and revelation. Ṣẹ́rí, Momo ò lè sọ̀rọ̀. Momo wà guilty now. Momo ò lè sọ anything now. Momo is a very guilty person tó jẹ́ pé tẹ́ bá ti ká mọ̀mọ́, ẹ máa rí pé mọ̀mọ́ ò ní lè sọ̀rọ̀. Ó máa wá da àwọn odógúnyán, ó máa dà wọ́n síta. Mo rí show t'Alábìkẹ́ ṣe, Alábìkẹ́ sọ pé ẹ máa wá gún ewé yẹn dáadáa nínú odó. Mo rẹ́rìn-ín ẹ. Alábìkẹ́ ni ẹ máa láyé ìgbà tí mo sì ń tewé, ẹ máa gún ewé yẹn dáadáa nínú odó. Ah! Ọmọ yẹn ò lè make ẹ o. Ṣé rí, tẹ́ bá sọ pé wọn ò ní, tó bá sọ pé ò ní bú màmá, màmá máa ṣe nǹkan tó jẹ́ pé wàá fi bú ni, wàá fi sọ̀rọ̀ sí ni. Kò sí ni. Bí pé bóyá èpè dẹ̀ nìyẹn. Àdàbí Sẹ́yìn sọ kinní kan pé màmá, báwo ló ṣe easy fún yín láti máa ké pè fún wa lórí social media? Ṣé tẹ bá ń bá àwọn ọmọ yín sọ̀rọ̀, ṣe máa ń ṣépè? Nǹkan tó dẹ̀ dùn mí náà nìyẹn tí màmá fi fuck up lọ́dọ̀ mi. Kò sí, excuse me, kò sí nǹkan tí Dorcas lè ṣe fún yín tẹ fi feel pé kẹ máa ṣépè fọmọ ẹ ní the right way to get your revenge. Kò sí nǹkan tó lè ṣe fún yín ilé ayé tẹ bá feel pé kẹ ṣépè fún ọmọ ẹ ní the best way for you to get your it doesn't make sense. It doesn't even make any sense. Àdàbà sí òní ẹ pé bò. Èmi máa ń sọ pé ẹ̀yin ọmọ ewé ká dá fún ẹ, ká kúlù fún ẹ, ká yẹ ẹ kọ́ ní kìíní ṣe kíní kan. Èpè yẹn ti pọ̀ jù. Àwọn eléyìí tèmi lè rántí lélẹ̀. Èpè mọ̀mọ́ kábítí kábítí ní báyìí. A kàn sọ pé Ṣọlá pé ń ṣépè ní. Ṣebí ṣe pé Ṣọlá pé wà direct.
Mọ̀mọ́ máa máa ṣépè bí eré bí eré. Eré ìwọ gan tí kìíní ẹ̀ bá land lára ẹ̀, nǹkan kan máa kọ́kọ́ wọnú ara ẹ̀ wá, kọ́kọ́ rò pé, à, ẹni sùúrù náà, ṣé kìíní, ṣé lóòótọ́ ni mọ̀mọ́ sọ irú nǹkan báyìí sí mi? You have to ask yourself. Nígbà tí mọ̀mọ́ mú baby tó ń ṣépè fún, tó ń bá dé baby jìjà du donation, just imagine, wọ́n donate owó fọmọ kékeré baby, mọ̀mọ́ tún jà wípé wọ́n fi baby tọrọ bára baby. Just imagine, ẹ tún ké pè fún. I don't understand. Ẹ máa ṣe bí èèyàn kan tó jẹ́ pé mo ní wọ́n máa béèrè pé ṣé blue pill ni àbí red pill. Ọlọ́run ní jẹ́ kán fún yín red pill níjọ́ kan. Ṣe rí blue tẹ́ ra ń lò yẹn ní kẹ́ ra máa lò ìyẹn ló bá yín lára mu. But tẹ́ ẹ̀ bá wá gbà rárá rárá, lẹ́ máa máa sínwín kiri. Ẹ máa gbọ́ Amẹ̀bọ̀. Amẹ̀bọ̀ said ìlébè ò ní ṣoríire. Ọ Amẹ̀bọ̀ eléyìí tó wá ń ṣe nǹkan, ó mà wà nù fíìmù tó máa jáde, fíìmù tó tún polówó. Ṣẹ́jẹ́ ń sọ kínní kan fún yín? Fíìmù tí Amẹ̀bọ̀ polówó lórí page ẹ̀, fíìmù Return of Arinzo yìí, Alábìkẹ́ wà nù ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀, Alábìkẹ́ náà ń pè ní ìlébè, ó wà nù ẹ̀. Ó dẹ̀ tún sọ pé kò ní ṣoríire, ìwọlẹ̀ ló tún bá polówó fíìmù tó wà nù ẹ̀. No be juju be that. Wàá ṣẹrú kú ni, Amẹ̀bọ̀, wàá ṣẹrú kú ni. Ó jẹ́ gbàfọ̀gà ẹ̀. Ìwọ bá polówó fíìmù tó ṣẹ̀ jáde, ó dẹ̀ tún sọ pé kò ní ṣe oríire. Kí ló wá ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn báyìí? Kí ló ń ṣe lọ́wọ́lọ́wọ́? Ó ní, imagine, so it is even me who made you get the opportunity to meet Iyabo Ojo through your video I posted on my Instagram. Ah, why are you always taking glory? Ah, all glory must be unto the Lord. Because, ah, Ọlọ́run máa ṣe o. Nǹkan tálábìkẹ́ tètè ò bá gbọ́, tó bá jẹ́ pé àwọn people ẹ̀ ló ṣe little, kó tiẹ̀ yẹ pé a push of a button lásán fún ẹ for you to get to where you are today. Ah, ọ̀rọ̀ ọlọ́mọ ilé tí ń jẹ wà ló ṣe bẹ́ẹ̀ wo, wàá máa sìn wọ́n báyìí ni, wàá máa bọ́ bàtà lẹ́sẹ̀ wọn, wàá máa fọ pátá wọn, wàá máa fọyín fún wọn, wàá máa lé bẹ́ẹ̀dì, wọ́n á ti sọ ẹ́ di ẹrú ayé. Mummy Olajumoke said, think it's because she couldn't settle the fight between Dorcas and Alujo. She said, can't she talk to Dorcas? Same she said during Toyin Diogogo, na the thing wey dey vex am be that. Oh, jealousy ni. Jealousy ni. Ṣé rí ìyà tó fẹ́ fi jẹ Alábìkẹ́ tọ́lọ́run ọba wo Alábìkẹ́, ìwọ ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé orí ẹ̀ ò kì í ṣorí ìyà. Because tó bá jẹ́ one of the two ni o, is either kó jẹ ìyà dáadáa lọ́wọ́ Ṣọlá pé káwọn máa feel bossy, àbí kó wá ṣẹrú fún wọn. Ṣé o máa gbọ́, gbogbo wa la mọ̀ pé Dorcas ló orchestrate bó o ṣe dé ọ̀dọ̀. Ah, ẹni sùúrù, kí ni wèrè gẹ̀yìn sọ náà? Ó ní ìwọ ló post fídíò Alábìkẹ́ sórí page ẹ̀ tí Ìyábọ̀ fi rí. Ah, ta ló ń sọ lórí Facebook pé, ah, èèyàn kan tó bí mo ṣe like Alábìkẹ́ tó, gbogbo content ẹ̀ mo máa ń wò, èèyàn kan tó jẹ́ ká mọ̀ pé Alábìkẹ́ wípé she is very talented than content creator, wípé she used to act her content like Nollywood standard. It was Dorcas. Ọ̀dọ̀ Dorcas mo ti kà, mi ò lè gbàgbé láyé mi, mi ò lè gbàgbé láyé mi, tó ṣí ojú wa sí. Kò sí anybody tó everybody kàn rò pé Alábìkẹ́ kàn create content for Facebook ni. Dorcas ló kọ́kọ́ sọ kinní yẹn jáde wípé, ah, ọmọdé yìí tó bá wà ní kinní ló dẹ̀ sọ pé, ah, ẹ bá mi gbé sínú Nollywood o, kó tí tó bá wọ Nollywood báyìí, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń fi ẹnu pé kinní yẹn bí eré bí eré bí eré bí eré. Bọ́mọ yẹn ṣe wọbẹ̀ ni wọ́n ní wèrè wá ń take glory. Ó lóun lòún post. So picture ẹyọ kan, fídíò ẹyọ kan ló post. Ṣó máa dúró fídíò Alábìkẹ́ tí Dorcas post? Ṣó máa dúró fídíò Alábìkẹ́ tí Dorcas post? Ó post fídíò ẹyọ kan, ó wá ní fídíò ẹyọ kan ní Ìyábọ̀ fi rí lórí page ẹ̀ tó fi ní discussion. Come on, how is it easy for you to lie like this? Mo mọ̀ pé ó máa ń jowú náà tẹ́lẹ̀, bò èwo tún ni irọ́? Eh? The same Alábìkẹ́ tí o ò fẹ́ jẹ́ kí Dorcas help, àbí òun ló tún sọ pé ẹ picture ẹ, fídíò ẹ tó post ló fi lọ dá actress lọ́jọ́ tèmi. Ha, Ọlọ́run, Allahu Akbar. Àwọn people wọ̀nyí ń pa pẹpẹ irọ́. Kí ló dé? Ẹ rọra now. Yes, her head is strong. She humble Lizzy. Òótọ́ ni. See this same Alábìkẹ́ ló wá ń sọ tí wọ́n ń sọ fún wa as at 2 weeks ago, ó máa ṣe sọ pé Alábìkẹ́ is going to, ó máa ń sọ ṣeréṣeré ni. Ó ò lè ó ò rorore kan Alábìkẹ́ látijọ́ tí mo ti mọ̀ ẹ́. This is not the first time tẹ́tí try láti attack ọmọ yẹn. Lẹ́yìn ìgbà tó ti bẹ̀rẹ̀ peace pẹ̀lú yín, tó ti apologize, ṣé mọ̀ pé this is not the first time tẹ́ try láti attack ẹ̀? Gbogbo bó ṣe ń lọ la mọ̀ náà. Tí àwọn ọmọ odó máa tún sá síbẹ̀ sínú comment yín, tó tún máa apologize fún yín pé kẹjọ ó ṣe bẹ̀yìn. This is not the first time tẹ́ try láti attack Alábìkẹ́ o. Ìgbà tí ọ̀rọ̀ Àlùjọ àti Alábìkẹ́ bẹ̀rẹ̀, Alábìkẹ́ ẹ̀, Àlùjọ àti Dorcas bẹ̀rẹ̀, Alábìkẹ́ lẹ kọ́kọ́ attack, torí pé kí ni ẹ ti fi sórí file kan pé wo ìwọ bó ṣe wà, àlá máa ba tiẹ̀ jẹ́ níṣẹ́. Òun ló wá ń sọ pé ìwọ ló jẹ́ kó débi tó délé ni. Ah, orí mi, ẹlẹ́dàá mi. Ẹ máa gbọ́, ó ní, "So you think it's Okete that link you up, àbí?" Yes, it's Okete. Bẹ́ẹ̀ ni, it's erin, it's elephant, anything tẹ́ bá tẹ̀ wù yín kẹ́ pè é sí, it is the Okete. Kì í ṣe pé you think, we know na the Okete, no be you. You have always make it so clear on this social media pé o fẹ́ deal pẹ̀lú Alábìkẹ́. Bẹ́ẹ̀ ni, it's Dorcas, not you. If you link Alabike up with Iyabo Ojo, why are you now the first person láti sáré wá throw her under the bus? This is your creation, àbí? Why will you say that iṣẹ́ ọwọ́ ẹ̀ kó wá bàjẹ́ tó bá jẹ́ pé ìwọ ní lóòótọ́? Ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò kan Alábìkẹ́ o. Ṣo mọ̀ pé ìwọ ló kọ́kọ́ gbé ọ̀rọ̀ Alábìkẹ́ jáde, tó ṣe kí ni, tó sọ pé ó máa betray Dorcas bí Àlùjọ ṣe betray Dorcas, táwọn student ẹ̀ kọ tó ń sọ̀rọ̀ òṣì síbẹ̀? Ẹ̀yin lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ nígbà tí ọ̀rọ̀ Dorcas àti Àlùjọ bẹ̀rẹ̀. So if you are the one that put Alábìkẹ́, tó dẹ̀ mọ́ pé ọmọ yẹn wà ní location lọ́wọ́lọ́wọ́ nígbà tí ọ̀rọ̀ issue yẹn bẹ̀rẹ̀, tó dẹ̀ sáré wá drag ẹ̀, so how would you say you bring somebody up? Ẹni yẹn ò ṣẹ́ o, kò ṣe nǹkan kan fún ẹ o, ó dẹ̀ sáré wọ́nà láti sáré bring ẹ̀ down, tó dẹ̀ sọ pé tó rẹ̀ wọ́n pé ìwọ ló gbé débi tó dé o. Ah ah, má máa parọ́ fún wa náà. We are not stupid. Ìwọ lè stupid o, àwọn wèrè tó wà lọ́ndà ẹ̀ lè jọ stupid papọ̀, but àwọ̀ ò stupid now. Tó bá jẹ́ pé creation ẹ̀ ni, o ò ní jẹ́ kí ó bàjẹ́. Ṣebí òun ló ń sọ fún wa pé Alábìkẹ́ will bring you down. Ìwọ tó sọ pé ìwọ ló gbé débẹ̀, ìwọ ló tún sọ pé o fẹ́ bring it down. You will never let that happen. Tó bá jẹ́ pé o ṣe anything inú life ọmọ yẹn, ah, báwo ló ṣe máa ṣe nǹkan inú life ọmọ yẹn tó máa máa dárúkọ Dorcas? Ṣó possible ni? How now? Ṣó possible ni? Báwo ló ṣe máa ṣe nǹkan nínú life ọmọ yẹn láti jọ́ yìí tó jẹ́ pé kò wá ní fún ẹ ní accolade? Dorcas nìkan ló máa kígbe lójoojúmọ́. A dẹ̀ mọ̀ pé Alábìkẹ́ ò kì í ṣe abáramóore jẹ. Tó bá fún ní ₦1, bó ṣe máa wá kígbe, ẹ̀yin ayé o, èèyàn báyìí, wàá wá embarrass ní bó ṣe máa máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni. How now? Why are you now taking, you want to take the glory for what you did not do? Why is it easy for you to manipulate and twist all these things? You go dey explain, Amebo, you go dey explain tire. Because we know the truth. You didn't do anything. You were just saying it few weeks ago, a week ago, pé Alabike is going to betray Dorcas for everything Dorcas did for her. This is your word against you. Ṣé ẹ máa ní selective amnesia ni? You just said it a week ago pé Alabike is going to betray Dorcas the way Alujo betrayed Dorcas. You said it on your platform. And you are now saying that now you helped the Alabike get to where she is. Ẹ tún sọ fún wa pé nǹkan tí Alábìkẹ́ máa ṣe fún Dorcas wípé ó máa ju nǹkan tálùjọ ṣe. Ẹ dẹ̀ tún sọ pé ẹ̀yin lẹ tún ran Alábìkẹ́ lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ṣe fẹ́ yà wá ń wèrè ni? Torí Ọlọ́run. Look at these people now. You said what Dorcas is doing, oh, she's doing it out of kini, oh, she did not love them genuinely, oh. At the same time, you want to take glory for what Dorcas is doing. No be which kind of madness? Wọ́n ti invent madness eléyìí, because I don't understand. Eh?
Wọn tí invent madness ti yín, kò yé mi, kò yé mi, mi tẹ̀lé sọ pé nǹkan báyìí. Ó wá ní, "Let me tell you right now." Ó ló ti fi ẹnu kọ ọ empty threat. Ọlọ́run, mo máa ẹ máa ń fọ́ ni Ọlọ́run, ẹ máa ń fọ́ ni lórí social media. Ẹ máa ń ṣe kí ni? Ẹ máa ń fọ́ ni. Mummy Stella, Mummy Stella said Amebo is from Ewé. Mummy Stella, ìgbà tó kọ́kọ́ dé, ìyá ewé ló kọ́kọ́ fẹ́ bá tiẹ̀ jẹ́. Ẹ mọ bí ìyá ewé ṣe flag account ẹ̀ tó ń report gbogbo post ẹ̀ tó ń gbá tara ń gbogbo ìgbà yẹn tó ń jà nígbà tó kọ́kọ́ dé o. Gbogbo èèyàn ló dúró tì í o, kó má bàa bá tiẹ̀ jẹ́. Ibi tó ń sá lọ ń sìn tó fẹ́ lọ torí gbomi gbóná. Àbòsí ló pa wọ́n pọ̀. Wọn ò nífẹ̀ẹ́ ara wọn. Ṣé rí, ṣé rí social media yìí? Àfi ká fọwọ́ lẹ́rán bí elébi pé àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọn ò nífẹ̀ẹ́ ara wọn. Wọ́n fẹ́ bá Dorcas jà. Òun àti mọ̀mọ́, wọn ò trust ara wọn bó ṣe wà yẹn o. Wọ́n ṣára wọn sí recording bó ṣe burúkú burúkú bó ṣe wà yẹn. Bẹ́ẹ̀ ni, àbòsí ló pa wọ́n pọ̀ o. Wọ́n fẹ́ gang fight ló ń jẹ́ bẹ́ẹ̀ o. If you look at this very well, one of them is working for Lizzy. It may be this Amebo sef. Ah, ó kúkú possible. Because Sherry, I have seen the trait of Lizzy. In fact, these people are even worse than Lizzy. These people are shaking it, they are worse than Lizzy. She want to match up and be at the top. Exactly. Sherry, nísìnyí báyìí tán ti rí pé tó bá yẹ pé wọ́n wà successful pẹ̀lú ọ̀rọ̀ Dorcas, pé wọ́n successfully mú Dorcas wálẹ̀. Sherry, mọ̀mọ́ àti Amebo, wọ́n máa wá tẹ̀ síra wọn lójú because the two of them are power hungry on the social media. Wọ́n máa wá bójú ara wọn jẹ́, wọ́n máa wá tẹ̀ síra wọn lójú. Wọ́n á wá wáyàn tó máa jẹ́ number one lórí Facebook. Amebo ò ní fẹ́ gbà, mọ̀mọ́ náà ò ní fẹ́ gbà. Ibi tí ò bá dé nìyẹn. Bọ́ ń sìn báyìí, Ọlọ́run ti kọ ẹ̀yìn ara wọn síra wọn. Èèyàn tó fẹ́ mú wálẹ̀ kò ṣeé mú wálẹ̀. So nísìnyí báyìí, they are doing everything to save face. Nǹkan tó ń ṣe ń sìn, gbogbo plan ti boomerang mọ́ wọn lọ́wọ́. So they are now doing everything to save their face, to save their ẹ̀sìn. They are now trying to take accolade. They are trying to paint themselves pé àwọn ló dáa jù. Wọn ò ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o. Wọ́n fẹ́ mú gbogbo èèyàn wà lẹ́ni tẹ́lẹ̀ o. Ẹ máa gbọ́. Ó ní Alábìkẹ́ ti fi ẹnu kọ. "It is me who knows how I got you to the top." Ah ah. Ìwọ ló get ẹ̀ tó. Mọ̀mọ́ Alábìkẹ́, Ọlọ́run ló mọ̀ nǹkan tó ṣe fáwọn bíbọ̀. Mọ̀mọ́ ewé sọ pé òun máa ba tiẹ̀ jẹ́. Eléyìí ló tún sọ pé òun fẹ́ òun máa tún jẹ́ wálẹ̀ fún. Ah, Ọlọ́run. Amebo ló tún sọ pé, Amebo, are you losing it? Because it's something, there's something actually happened. So lose the citizenship ni àbí kí ló lose? Torí I don't understand. What did you lose that is making you crash out like this? It's unlikely. Something actually happened to you. Not on Facebook. I mean in your personal life. Hmm? To think crash out to be eléyìí that you are projecting your aggression on other people. Are you sure that everything is fine at home? Something happened to you. Did you lose a loved one? Because the way you used to crash out, and your threat cannot do anything for anybody. Ọjọ́ wọn ní ọjọ́ tó gẹ̀dẹ̀ bá gbé ọwọ́, ara ẹ ló máa fi nà lórí social media. Ọwọ́ tó bá gbé, ara ẹ ló máa fi nà. Sórí kòtò tó gbẹ́lẹ̀, ìwọ ló máa kó sí. That is a promise, in case you don't know. Ah, Alabike will finish her. Yes, achiever for it. God bless you. Alabike will. Nǹkan tó bá sọ pé o fẹ́, ṣó mọ̀ pé ìwọ ló sọ pé o ní face ọmọọlá lọ́wọ́. Godfather náà sọ pé àwọn ní face ẹ lọ́wọ́ àti gbogbo information ẹ̀. So kò sí nǹkan tó o lè sọ pé bó ṣe wà, you are cornered all around. Gbogbo kinní làwọn èèyàn ní lọ́wọ́ bọ̀, kí lèèyàn fẹ́ bà tèèyàn jẹ́ fún? Òun ni mo sọ pé sórí nǹkan tó máa yọ ẹ́ ṣubú lórí social media is Alábìkẹ́, nǹkan tó máa gbé ẹ ṣubú. Òun ni mo dẹ̀ sọ fún ẹ yẹn, tó bá dẹ̀yìn lẹ́yìn ọmọ yẹn, ó ti pẹ́ tó ti ń le tó ò rí bá. Ó dẹ̀ ń try pé à kó crash ẹ̀ so that people will be afraid of you. Ó ti di igi àràbà, ó ò lè gbé ṣubú mọ́. Ó ò lè gbé ṣubú mọ́. Kò sí nǹkan tó lè ṣe mọ́ fún Alábìkẹ́. Ó ti di egungun ẹja, ó ti há ẹ lọ́fun. Kò sí nǹkan tó lè ṣe mọ́ fọ́mọ yẹn. Mo fẹ́ kó mọ kinní yẹn sìn. Dẹ̀yìn lẹ́yìn ẹ̀, kò sọ́nà ń bẹ́ẹ̀. Dẹ̀yìn lẹ́yìn ọmọ yẹn. Dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Kò sí ọ̀nà ń bẹ́ẹ̀. Tó bá yẹ pé o máa ń wẹjú ni, wọ́n á ti sọ fún ẹ kó o ṣiṣẹ́ lé lórí.
Ọ̀rọ̀ Alábìkẹ́, o ò lè gbé ṣubú. Nǹkan ẹyọ kan tí mo promise ẹ ni. Àìjẹ́ bẹ́ẹ̀, ah, wàá bá lọ ni, kì í ṣe pé kinní. Ó máa di ohun ìgbàgbé lórí social media once upon a time. That is it. Move on from that case. Kò sọ̀rọ̀ mọ́ lórí ẹ̀. O ò dẹ̀ fẹ́ gbọ́. Ó ní ìwọ ló mọ bó ṣe gbé dókè. That will still be the one to, who knows how you got up, that will still be the one to bring you back down to the gutter where you belong. She see, ibì kan lèèyàn ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni. And she used to say something on this social media that she is still a nobody. One thing I want you to understand is that the consistency in Alabike's life. Gbogbo nǹkan tó yẹ kó gbé Alábìkẹ́ ṣubú, every time she face a challenge is a way for her to ṣe kíni, to move up. Nǹkan tí ò tí ì yẹ nìyẹn. Ìgbà tí ti Lizzy ṣẹlẹ̀, ẹ wo bí ọmọ yẹn ṣe times two bó ṣe move up. Eléyìí náà tó tún ṣẹlẹ̀ yẹn sí mi, á tún lọ sókè sí. Ó kàn fẹ́ pariwo ẹ̀ fáráyé gbọ́ ni. Nǹkan tí ò yẹ nìyẹn. Pass through turn to success happy for yes. Ó kàn fẹ́ pariwo Alábìkẹ́ fáyé gbọ́ ni. In case tí ò bá yẹ, ó ní ìwọ ló mú sókè, ìwọ ló máa mú wálẹ̀. Ó wọn bí mẹ́tàlá ẹ̀. That is it. O ò tiẹ̀ tó bẹ́ẹ̀, ó máa bá lọ. Sọ pé ẹlẹ́yà tẹ́ mú sọ fún ẹ bẹ́ẹ̀. Ẹ kí máa ń, mo máa ń sọ àwọn nǹkan kan fún yín, ẹ kí máa ń take note ni. Ó gbọ́dọ̀ rí báyìí pé ah, wàá rí i pé eléyìí kò ṣeé súnmọ́. I swear. Ó máa jẹ́ the end ẹ lórí social media. Ó ní kò ní kúre, ìwọ ọmọ ìrankíran yìí. This is the person tó sọ pé ìwọ ló bring her up o. Òun ló dẹ̀ sọ pé kò sí tó bá jẹ́ pé o bring èèyàn up, o ò ní fẹ́ jẹ́ kẹ́ni yẹn jábọ́. O ò ní fẹ́ jẹ́ kẹ́ni yẹn jábọ́. Tẹ bá notice gbogbo àwọn tí Dorcas máa ń ṣoore fún, ẹ máa rí pé tó bá ti sú wọn, àwọn fúnra wọn ló máa jáde tó máa ṣe show fún. Kì í ṣe pé òun tó bring wọn out ló máa fẹ́ bring wọn wálẹ̀. Ìgbà tí ti Tóyìn jẹ́ ọ̀kọ̀ọ̀kan tí gbogbo wọn ń pariwo èyí tó ṣẹlẹ̀. Torí mọ̀mọ́ mọ̀mọ́ sometimes tẹ bá sọ̀rọ̀, àgbàlagbà ni yín, mo máa ń wò pé ah, ṣé ọpọlọ yín ó ń jọba ni? Because ẹ má bínú o. Because ẹ ń sọ̀rọ̀ Tóyìn bíi pé Dorcas ṣe nǹkan tí ò dá sí Tóyìn. No, in case ẹ jẹ́ nǹkan summarize nǹkan tó ṣẹlẹ̀ mẹ́yẹn. Tóyìn ta ọjà tí ò dá fún customer, ìgbín àtàwọn ẹja nǹkan kan ó ti bàjẹ́, nǹkan oúnjẹ tó ti bàjẹ́ tí gbogbo ìdí ń yọ lára ẹ̀ báyìí. Customer complain pé ọmọ tó gbé wá fún wa, ẹ wo nǹkan tí mo rà lọ́wọ́ ẹ̀, kì í ṣe ọ̀kan, kì í ṣe èèyàn méjì, kì í ṣe èèyàn mẹ́ta. Instead kó admit mistake ẹ̀, kó dẹ̀ fix the correction ẹ̀, ló ń ṣorí kunkun. Èèyàn ló gbé ẹ wá, o ò lè wá bójú ẹni yẹn jẹ́ náà. O ò lè wá ṣe kíni, o ò lè wá bójú ẹni yẹn jẹ́. Ẹni yẹn dẹ̀ ṣe kíni, ẹni yẹn dẹ̀ call ẹ out. The next thing tó máa sọ, kò sí nǹkan tó ò fi customer yẹn wé, kò sí nǹkan tó ò fi Dorcas wé, tó tún débi pé o tún bẹ̀rẹ̀ sí ń parọ́ mọ́. Gbogbo irọ́ tó pamọ́, defamation náà ń pè. Wọ́n dẹ̀ gbé ẹ lọ sẹ́wọ̀n pé ó yá, nǹkan tó sọ pé ó ṣe, ó yá, wá sọ ń sìn wípé ẹ mú evidence ẹ wá, kó dẹ̀ wá clarify rẹ̀. Ló bá di wò mí wò ọ́. Ẹ mọ òdodo, ẹ dẹ̀ máa máa ṣe bẹ́ẹ̀ ní pé kinní. Ọmọ ewé brought from Toyin now. Exactly. She knows. Ẹ̀yin lẹ wọ́n sọ pé Dorcas ò lè forgive. Kò sí sórí nǹkan tó ṣẹlẹ̀ ń sìn báyìí. Ṣé rí ọ̀rọ̀ àlùjọ tá tẹ̀ ń sọ yìí? Àlùjọ ń pẹ̀pẹ́ ẹ̀ pé òun ló ń lọ́mọ. Tí àlùjọ tó bá ṣùọ̀ fún, kó sọ pé òkè, kì í ṣe pé kinní tó bá wá calculate now, ìwọ ló lọ́mọ àbí? Ìwọ ló bá sùn tó fi bímọ. Ó yẹ ẹ lọ sí station, ṣe bọ́ ọmọ ẹni, ó dẹ̀ fẹ́ gbọ́ ọmọ ẹ padà. Ẹ lọ sí court. Tẹ bá dé court, wọ́n á ṣe DNA. Wọ́n á dẹ̀ gbé ọmọ ẹ fún ẹ. Mọ̀mọ́ wá sọ pé tẹ́lẹ̀ dá ìyẹ́ ẹ tó bá wá fẹ́ padà lẹ́yìn ẹ̀, ìwọ jẹ́ kó ṣe DNA yẹn. Kó má jẹ́wọ́ ni bàbá ọmọ yẹn, wàá kú sẹ́wọ̀n ni. So it's easy for these people to come out and lie against Dorcas, and when she take actions against them, ẹ máa ma sọ pé ó burú. If you know that you don't know what to say or you don't have anything to say, ó lè bú kẹjọ sọ̀rọ̀ síra yín, kẹjọ ṣe show. But why are you always lying on her? That is where the problem is.
And then you people, you feel like she's the wicked person. No. Ọmọ tọmọbìnrin yìí bí àlùjọ ń ṣe bí ẹni pé òun ni bàbá lórí social media. Ẹ mú sọ́nsìn o. Ọjọ́ tó bá ti wá jábọ́, tó bá sọ pé òkè ìwọ ni bàbá náà, ó yá, ẹ ṣe DNA, ẹ ṣe gbogbo ẹ̀, kán gbé ẹ lọ sí court, tó wá rí i pé ìwọ kọ́ ni bàbá, tó wá ṣe kinní yẹn fún ẹ, ìgbà yẹn lẹ máa sọ pé Dorcas burú. Nísìnyí tó ń kọrin, tó ń ṣe bí wèrè káàkiri, ẹ pé o. Tóyìn jókòó sórí social media. Ah, tẹ bá gbọ́ nǹkan tó ń jáde lẹ́nu Tóyìn, how can you be defaming somebody like that? Tóyìn, ó yẹ kó o kú sẹ́wọ̀n ni. Ọlọ́run, tó bá ń jà, nǹkan tẹ bá ń jà lé lórí ni kò sọ. Nǹkan tí ò bá ṣojú ẹ tó ní evidence, gbogbo nǹkan tó wá parọ́ mọ́ Dorcas pò ṣe, gbogbo nǹkan tó sọ pé ó ṣe tán, wọ́n wá sọ pé ó yá o, mú ẹ̀rí wá nílé ẹjọ́. Bí Tóyìn ṣe ṣẹ̀wọ̀n gbé nìyẹn o. Ṣètìrín sí mọ̀mọ́ dẹ̀ jáde, mọ̀mọ́ sọ pé Dorcas ò lè forgive azao now. Mọ̀mọ́ ṣe mọ̀ pé ẹ̀yin ò kàwé bọ̀, téèyàn bá kàwé tán bá ń borúkọ ẹ̀ jẹ́, tó bá yẹ pé bí Tóyìn ṣe jáde ńsìn tó borúkọ ẹ̀ jẹ́, ó forgive. Eléyìí jáde, ó borúkọ ẹ̀ jẹ́, ó forgive. Ṣe rí i pé torí ẹ̀ làlùjọ ṣe ń lọ allegedly pé òun bá sùn. You have to stand your ground if you know that your name means a lot to you. O lè máa dúró jẹ́ káwọn èèyàn máa borúkọ ẹ jẹ́. Ṣé mo pé orúkọ tí yín kò dáa náà tẹ́lẹ̀, so ẹ̀yin lè gbàgbé ń tiyín. But èèyàn tó bá lórúkọ gidi, she cannot let somebody be, because it will now be like something that everybody is just toiling with. They can just come at any time and lie on her. Ẹ jọ̀ọ́, jẹ́ nǹkan kínní Yorùbá. Àlùjọ fẹ́ pẹ́ lẹ́wọ̀n ni. I swear, I swear. Ìwọ kọ́ ló lọ́mọ, ó dẹ̀ ń wá sórí social media, ó dẹ̀ ń kọ orin bíi pé ìwọ ló lọ́mọ, kán bá ẹ gbọ́ ọmọ ẹ̀. Ṣé tó bá jẹ́ pé kò mọ̀ pé wọ́n wà ńlẹ̀, ṣe rò pé kò ní máa dárúkọ ni? Ó mọ̀ pé kinní yẹn rọ́ lòun pa náà. Torí ẹ̀ ni ò ṣe lè, kò lè kojú ẹ̀ kó dárúkọ náà. Kò lè kojú ẹ̀ kó sọ, ṣebí ìwọ ló lọ́mọ, ó dẹ̀ fẹ́ gbọ́mọ ẹ̀. Ẹ̀ dárúkọ náà. Ìwọ tó bóbìnrin sùn tó sọ pé òun lo allegedly. Did that happen? No. Tó tún sọ fún wa pé ò dárúkọ o, ò dárúkọ o. Ah, ṣé o máa bóbìnrin sùn tó máa gbàgbé ni? Torí kò yé mi reason tó fi lè dárúkọ èèyàn tó bá sùn. Reason tó lè dárúkọ pé à ìyá ọmọ ẹni, ọmọ ẹ lélẹ̀, ìwọ ló fún lórúkọ, ìwọ ló sign birth certificate ẹ̀, kí ló dé tó gbọ́ ọmọ ẹ sá, àbí ìwọ ló fún lóyún? Tó bá sure fún ẹ náà. Ẹ dẹ̀ wá sọ pé Dorcas ò lè forgive as how now? Orúkọ tí yín ti lè bàjẹ́, ọmọ yẹn ò lè jẹ́ kán borúkọ tòun jẹ́ náà. Ẹ lè borúkọ ẹ jẹ́, of course not. À ní gbáyìn láyè. Tó bá ti mọ̀ pé nǹkan tó gbé dání kò sure fún ẹ, má sọ. Má sọ lóògùn ẹ. O lè fi gbogbo nǹkan bú Dorcas o, bọ̀ má wàá parọ́ mọ́, torí wàá pẹ́ lẹ́wọ̀n ni. Ẹ lọ bèrè lọ́wọ́ Brasoji, àwọn tó tún gbé nude jáde. Wàá ṣe kí ni? Wàá pẹ́ lẹ́wọ̀n ni. He knows the repercussion exactly. Gbogbo wọn ló mọ nǹkan tó ń ṣe náà. Wọ́n kàn fi wọ́n bully ọmọ yẹn ni náà. Wọ́n ń bully Dorcas ni. Ẹ dẹ̀ ní kó má sọ̀rọ̀, kó dákẹ́, kó máa dáríjì. Ẹ̀yin tó jẹ́ pé Dorcas ṣẹ́yìn lásán, ẹ mú èpè sẹ́nu ni. Ẹ̀yin lẹ́dẹ̀ sọ pé kó máa dáríjì àwọn èèyàn, pé kò dáríjì Tóyìn, kò dáríjì. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣépè fún tọmọtọmọ. Nǹkan tẹ́yin ò lè gbà, ẹ dẹ̀ fẹ́ kẹ́lòmíì máa gbà. Tó bá jẹ́ pé mọ̀mọ́, tó bá jẹ́ pé ẹni wé yín ni, ẹ lọ arrest àwọn èèyàn Nàìjíríà. Ṣe mọ̀ pé torí pé ẹ lè wọ Nàìjà ni, kó má di pé wọ́n á gbé yín kó tó gbé ẹni o. Torí tó bá yẹ pé ẹ̀yin náà bẹ ṣe wà yẹn ní agbára láti wọ Nàìjà, ẹ ti máa máa arrest àwọn èèyàn bàǹdà o. If anybody lie, tó bá ṣorí burúkú, orí burúkú máa ṣe jẹ́ ẹ lórí social media ni. Ẹ wá ní o ò ní kúrò, ìwọ ọmọ ìrankíran ìyá mẹ́bọ̀. I have nothing to tell you. I have finished your own job. A ṣe ṣé ká wá máa sá mọ̀mọ́ tó sọrú ẹ̀ ń jọ́ kìíní àná, ibo ni mọ̀mọ́ wà? Ó lóun ti parí iṣẹ́ Alábìkẹ́.
Amẹ̀bọ̀ lòun máa ti parí iṣẹ́ Alábìkẹ́. Ẹ jẹ́ á lọ bẹ̀ Amẹ̀bọ̀ kó jọ̀ọ́, iṣẹ́ tó ti ṣe yẹn kó da gbogbo ẹ̀rú sórí bọ́lọ̀ ṣe máa gbéṣẹ́ lé àwọn ọ̀tá wa lọ́wọ́ ni iṣẹ́ tán ò ní lè parí. Bẹ́ẹ̀ ni wọ́n ní that Alujo is pain. He's a gigolo. He's a thief. He's a thief. Bẹ́ẹ̀ ni abẹ́ẹ̀rí wọ́n ní yín mú àti wá forí. Ó lóun ti parí iṣẹ́ Alábìkẹ́. I have finished your own job. Wo Amẹ̀bọ̀, wàá wo Alábìkẹ́ lórí sinimá, wàá rí pé iṣẹ́ tiẹ̀ náà ti parí. Ìwọ ń parí iṣẹ́ èèyàn kan. Ilé ayé Alábìkẹ́ wá wà lọ́wọ́ ẹ̀. Ìgbà tó lọ́run dá Alábìkẹ́, ìwọ náà gbélé ayé ẹ̀ lé lọ́wọ́. Ọ̀dẹ̀ ní ẹsẹ̀, ọ̀dẹ̀, faceless blog. Ìwọ ló ń parí iṣẹ́ èèyàn kan. Ìwọ ní iṣẹ́ parí lọ wá jókòó sórí social media. Intelligence tó ní ò lè fi ṣiṣẹ́ pẹ̀lú FBI. Ẹ ò lè ṣiṣẹ́ pẹ̀lú FBI. Orí Facebook ló ti wá ń lo. Ẹ kàn máa ń nǹkan tí ò kì í yé mi pa yín ni ẹ kàn máa ń ṣe bẹ́ẹ̀ ni pé, like, come on now, if you are so intelligent, why don't you join the army? Hello, Mummy Ọlákìtàn. Why don't you join the army? Wọ́n bọ́ǹbù kiri ń sìn báyìí. O ò lè join kó lo intelligence ẹ̀, o ò lè solve murder case kó lọ join àwọn police, kó tiẹ̀ jẹ́ pé local police lásán, ẹ́ sheriff lásán, kó o lọ síbẹ̀. Orí Facebook ló ti ń parí iṣẹ́ yẹn. Ṣé physically ni àbí spiritually? Because I don't quite get that part. Ṣé o parí iṣẹ́ physically ni àbí spiritually? Àbó lọ sọ fáwọn àǹtí Ìyábọ̀ pé kó má feature ẹ̀ sínú fíìmù? Àbó lọ sọ fún? Sometimes you people with this your empty threat, I don't know what you used to call yourself. It's always funny to me. Kí lẹ má rò pé jẹ́ náà? Ẹ má rò pé ju bẹ́ẹ̀ ṣe wà yìí lọ. It's always like ridiculous to me. Ṣé o finish iṣẹ́ Alábìkẹ́ spiritually ni àbí physically? Hello, Mummy Àdùkẹ́. Àyẹ̀ká bọ̀ mà. Ó lóò ti parí iṣẹ́ Alábìkẹ́. Ah, okay o. Alábìkẹ́, wọ́n ti parí iṣẹ́ o. I can't take you serious. So okay. Oh, má bínú. Oh, èmi mo read ẹ̀ wrong. Kò yẹ kí n read ẹ̀ bẹ́yẹn. I have finished Alábìkẹ́'s job. Ah, ẹ̀rù dẹ̀ bà mí. Jọ̀ọ́ má parí iṣẹ́ mi náà. Ẹ ti fra lórí social media. Hello, content creator. Nobody fear anybody papa on this social media. Wọ́n ní àbí àmẹ̀kọ́ na winch ni àbí kò sí anybody tó rán ya. We are all content creator. If you are very intelligent, tó o dẹ̀ lọ university, tó o ṣe kínní, o ò ní wá jókòó kó máa gbowó monetization. Let me shock you. O ò ní wá jókòó. When will you turn yourself to God in somebody? Just imagine, achievers for it. O ò ní wá jókòó tì wá. Àwa tá a wà lórí social media tá à ń gba monetize, àti rò ó pin ni. Bẹ́ẹ̀ ni, àti rò ó pin. Ọmọ India ló ní YouTube. Àti rò ó pin ni pé ah, ibi báyìí láti fẹ́ là láti fẹ́ lù. If you are so intelligent, so educated, so calculative, so you know everybody, you can uplift somebody, you will not come and sit down on social media and be ranting. You will be making impact in the real world. Bẹ́ẹ̀ ni. You will know that you don't belong in a, but as long as we are rolling in òjò ti ké kó gbogbo àpapọ̀ ìkànnì wa, àti èèyàn tó lè sòyìnbó, àti èèyàn tí ò lè sòyìnbó, àti èèyàn tó gánú ayé o, àti ìkànnì wa, in as much tó bá ti tan kámẹ́rà tó ń gba monetization báyìí, that is it. So ìwọ ló wá feel pé o ti parí iṣẹ́ Alábìkẹ́. Ara mi dẹ̀ bù máa sọ, ṣé ká wá máa sá lọ nísìn? Nǹkan tó sọ yẹn sí báyìí, the threat cannot. Ah, jọ, kí ló tiẹ̀ fẹ́ ṣe fálábìkẹ́ tó rò pé what can happen to Alábìkẹ́ again now that can freak anybody? Because I don't know. She has passed through everything. She has been a single mother. She has slept in Kirikiri. She has literally have nothing to eat. Kí ló rò pé o lè ṣe fún Alábìkẹ́ ń sìn tó fi wá rò pé a máa máa sá lọ? Torí I don't understand. Ìwọ lè kíní ẹ ní lógún kò lè fi wòrán díẹ̀.
Eh? Content creator. The views on your page are just reducing day by day. It's like ayé ò tiẹ̀ tún fẹ́ gbóhùn ẹ̀ mọ́. Ah, ó ṣiṣẹ́ lóòótọ́. Kòtò tó gbẹ́lẹ̀, ìwọ nìkan ló kó sí. Ìwọ àtàwọn student ẹlẹ́jọ́ kó sí. Your favourite and I have finalized your case. Ah, please, of what benefit are you to Ìyábọ̀? Torí favourite tó ń sọ Ìyábọ̀ ni. Ẹ jẹ́ àkúkú là á mọ́lẹ̀. Benefit wo ni ìwọ faceless person tó jẹ́ pé you don't have life do you have? And when it comes to Alabike that will always show up, that you never know when she's going to blow, that can just blow our favorite movie, and you tó jẹ́ pé content creator tiẹ̀ gan, you are a very lazy content creator. Fídíò ní fídíò ló máa ń gbé tó máa ń gba owó lé lórí. Olè ní ẹ́, olè ají fídíò ní fídíò, jágbà jágbà ní fídíò ní fídíò. Tó bá gbé fídíò ní fídíò, torí pé kí ni mọ̀tà fídíò àti Ìyábọ̀ tó post báyìí, o ti lọ jí gbé, o ti gbé sórí page ẹ̀. Ọ̀lẹ content creator, kò lè create content, kò ní any idea, kò ní any skill, kò ní anything, bọ̀ kó máa jalè fídíò ní fídíò káàkiri, kó máa gbé agbé tí àwọn ti mọ̀mí gbé bọ́dì, agbé ti eléyìí, agbé ti Dọ̀kásì, agbé ti Esabod, agbé ti Ọbánlá, agbé ti Lizzy gandan wò, á tún change voice. Olè ní ẹ, lọ wá ṣẹ́ṣe. You are a jobless mofo, lọ wá ṣẹ́ṣe. Kí ló dé? Ah ah, ṣé Amẹ́ríkà ò gbé ẹni? Ṣe bá Amẹ́ríkà náà ní òwà, ṣé kò gbé ẹni? Ó yá, ìwọ náà tán kámẹ́rà, kó tiẹ̀ má gbójú, òkùnkùn gbójú jáde tẹ́lẹ̀, kó tiẹ̀ sọ̀rọ̀. Ọ̀rọ̀ òsì lẹ́nu ọmọ aṣẹ́gìtà. A máa sọ 10,000 fáwọn wèrè kan tó ń ṣe 3 minutes video. Àwọn yẹn ló ń pè student. Kí làwọn yẹn mọ̀? Ah, màámi àmẹ́bọ̀, ṣé ẹ rí, ṣé ẹ notice kinní kan? Màámi àmẹ́bọ̀, ṣé ẹ notice kinní kan? Ṣé ẹ rí pé olóṣì lọmọ yẹn? Ṣé ẹ rí pé àwọn yẹn tún kọlà sóhùn báyìí? Wàá ti mọ̀ pé ìyà ti jẹ wọ́n Nàìjíríà. Àwọn máa kó àwọn brokies Nàìjíríà, máa sọ pé kọ́ máa àwọn tó yẹ kó tó bá ti lè fún wọn 5K báyìí, wọ́n lè ṣiṣẹ́ ṣe fún ẹ. Wọ́n á ṣiṣẹ́ bí aṣẹ́gìtà ni. Mummy to be Ade say must have met IY last year during her American tour of Labake Olododo. That's why she thinks she has the upper hand. Ah, àti Ìyábọ̀ máa yẹ kó bá tòun jẹ́. Ìwọ tó jẹ́ pé o ò ní value tó fẹ́ add, àti Alábìkẹ́ tó jẹ́ pé o ò rí àwọn content Alábìkẹ́. Ah, action pọ̀ lára ọmọdé. Action pọ̀ bí. O ò rí àwọn content Alábìkẹ́ ni. O ò rí ni. Tó jẹ́ pé bó ṣe wà yẹn, ibi báyìí ló máa wà. Tí ìyá ẹ̀ máa lanu báyìí, tọmọ yẹn máa blow lórí social media. Ah, tó máa blow nu Nollywood pẹ̀lú ògo Ọlọ́run. Tí gbogbo wa tínú wa máa dùn náà tá a bá fẹ́ lọ ṣe premiere movie ẹ̀. Tá a máa ta gèlè tí gbogbo wa máa fly lọ, tá a máa kí ló fi ń ṣeré bí ọmọ ìjòyè. Tá a máa mú wo ẹ̀mí ẹ̀ máa fẹ́ bọ́ bó ṣe máa lanú lẹ́ni. Ibi tó wà yìí náà ló ṣì máa wà. O ò ní lọ wájú, o ò ní lọ sẹ́yìn. Ojú kan ló máa wà pẹ̀lú ògo Ọlọ́run. O ò ní kú o. Bọ̀ ìṣerere Alábìkẹ́ pẹ̀lú ògo Ọlọ́run, ojú ẹ̀ ló máa ṣe. Ó fẹ́ mú yàn kan wálẹ̀, o ti parí iṣẹ́ lẹ́yìn, o ti pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́ abìjàrà ara bí ẹkùn, ọ̀dẹ̀. Oníṣẹ́ lọ́wọ́ ló wá jókòó tí wà lórí social media. Ẹ́ ológo lára ló wá jókòó síbi. Isn't that Alabike is more useful for her than this faceless one? Exactly. Nǹkan tí ò yẹ nìyẹn pé sórí usefulness. Nǹkan tí ó ṣe bó ó máa ń rò pé ó wà intelligent, ó yẹ kó mọ̀ pé okay, if they put Queen Mother, sórí mi ò sọ pé ò lè bá Queen Mother sọ̀rọ̀ lẹ́yìn o. O lè lọ bá Queen Mother sọ̀rọ̀ lẹ́yìn pé kó máa wà careful. But lẹ́yìn sọ kíní kan fún ẹ. Of course, nǹkan tó fẹ́ gbọ́ náà ló máa sọ fún ẹ. Ó mọ̀ pé Ìyábọ̀ Òjó wà intelligent. Tó bá dọ́dọ̀ Alábìkẹ́, ọ̀tọ̀ nìkan tó máa sọ fún. Tó bá dọ́dọ̀ ẹ̀, ọ̀tọ̀ nìkan tó máa sọ fún wọn náà. Nǹkan tó bá fẹ́ gbọ́ ló máa gbọ́. Nǹkan tó bá fẹ́ gbọ́ ni ó máa gbọ́. Tó bá gbé ẹ sílẹ̀ báyìí, kó gbé Alábìkẹ́ sílẹ̀, ọmọ yẹn máa act movie, wàá rí i pé ah, jẹ́ mọ́ ọmọdé, ó lè blow at any time. But tó bá gbé wọ́ sílẹ̀ báyìí, kí ló fẹ́ ṣe? Ṣé ọ̀gán ò lè ò rí ṣe fún wa? Kó máa update ní update na water. Gbogbo update náà ni ìyàlẹ́ ológbò. Ṣèbí ọgbọ́n láti kẹ́ran jẹ náà ni, àbí àlùwàlà dẹ́ ni. Àti jí fídíò ní fídíò náà ni. Máa yà ẹ̀ bọ̀. Máa yà ẹ̀ bọ̀. Wo mummy gbé body gan ti ní student sí. Gbogbo èèyàn, àbí kémi gan lọ wá student gan ni. Gbogbo èèyàn gan ló máa ní sẹ́. Sórí gbogbo nǹkan tó rò kó ń ṣe, a máa water ẹ̀ down. Because I don't even understand. Kí ìwọ tó gbé student òṣì dé, calling show ni táwọn ìyá máa tó máa pè wọlé báyìí, tó máa gbé ní gbígbóná. Tó máa pè wọlé báyìí, tó máa gbé ní gbígbóná. Kí ló fi ń ṣeré? You are no match for anybody on Facebook.
Torí odò tó tójú ẹni kún ni ẹ́, o ò lè gbé anybody lọ. Bẹ́ẹ̀ ni, you are no match for anybody on this Facebook. Wọ́n lòun parí iṣẹ́ èèyàn kan, a máa rí iṣẹ́ tó ṣe. Ṣé iṣẹ́ tó ṣe òun náà lọ́mọ nínú tírélà gan-an wọ́n sì fi iṣẹ́ ọmọ àṣírí inú ẹ̀. Ó ní your favourite and I has finalized your case. Dey play. Queen Mother will tell you whatever it is you need to hear so that òun ní ẹ ní máa stress yẹ. Bẹ́ẹ̀ ni, you will not stress her. Whatever it is that you need to hear, she will tell you so that wàá lè fọkàn ẹ balẹ̀, wàá rò pé you are winning. And she's playing this one too, this one too, we know that you are winning. You too, you there. Ẹ rí bẹ́ẹ̀ ṣe ń gbé fúnra yín tẹ́ ṣe ń gbà tí yẹn sọ pé à wọ́n ò mọ̀ ẹ́ rí tí wọ́n náà fẹ́ prove pé wọ́n mọ̀ ẹ́. Alábìkẹ́ master gamer. Gbogbo nǹkan tó wà lọ́wọ́ ẹ̀, ó rí bó ṣe post conversation, ó lo reverse psychology fún ẹni. Ṣé bó sọ pé ó wà intelligent? Ó ní wọn ò tí ẹ mọ̀ ẹ́, wọn ò rate ẹ, ṣọ́ ń follow ẹ ni. Ah! Ó gbọ̀n jáde ní kíní yẹn hit ẹ̀ níbi tí ó ti dà. Reverse psychology náà ń pè. Ó fọwọ́ ara ẹ̀ ó fi post message wa àti Queen Mother. Ọ̀dẹ̀, look at you. You're just a fool. They have defamed Owowunmi to IY. It doesn't move her a bit. She still stand by her. Exactly. Exactly my point. Usefulness ni. Ẹ̀yin ò lè gbúyàn kankan dìde bọ̀. Sórí nsìn, ìwọ tó sọ pé ó fẹ́ ṣe kínní, ṣé ìwọ ló yẹ kó máa jáyàn bọ̀? Ó rí bó ṣe easy fún ẹ láti sọ pé o fẹ́ jẹ́ ọmọdé yìí bọ̀. Torí pé kí ni o ò mọ what it takes to build anybody. Ó rí bó ṣe easy fún ẹ. Ó rí ládùúrú message tó kọ ẹ. Ẹ o ti parí iṣẹ́ ẹ, o ti finish case ẹ, o ti finalize pẹ̀lú boss ẹ, o ayé ẹ ti bàjẹ́ o, ẹ o ti mú wálẹ̀ o. Sórí nsìn. Tó bá jẹ́ pé bó ṣe ìwọ ló gbé sókè, o ò ní ever rò pé à iṣẹ́ ẹ̀ mà ni. Ó ní I hope you enjoy the phone call you received from her. Oh, dey play. Ṣé o wà lórí fóònù? Dey play. Ah, jẹ́ ẹ sọ kíní kan fún ẹ lé ayé. If one door close, another door go open. Ibi tó tún wá fojú sí, ọ̀nà tó ṣe kíní, kò tún gbà bẹ̀. If one door close, another door open. Bí ilé ayé ṣe rí yẹn. I think Iyabo already understand that. That's why kò kí ń fi anybody ṣeré. Iyabo already understand that. She understand life more than you. Ìwọ máa ń ṣe bí ọmọ kékeré ni. The way you speak, gan èèyàn á ti mọ̀ pé o kéré because you don't speak with intelligence. That's why you don't do show. Your show, you show ò kì í mú yes. You cannot talk the way we speak. Like we know exactly what we are talking about. Oh, we are intelligent to that level. Mo ti máa ń gbọ́ show ẹ̀ for a long time. Until when you stop, then I realized that ọmọ yóò tẹ̀ ní confidence. Níbo? That's fracas full of lies. Exactly. Ṣé ká wá máa sá lọ sìn? Bẹ́ẹ̀ sórí nǹkan tó náà bá ti ṣe, ó ti ṣe nìyẹn. Nǹkan tó náà bá ti ṣe, ó ti ṣe nìyẹn. Gbójú, mo ti sọ fún ẹ. The best thing for you ni pé kó gbójú, àìjẹ́ bẹ́ẹ̀ wàá bá kínní yìí lọ ni. Wọ́n ní amẹ̀bọ na real fracas person, nothing more. Exactly. Wàá bá lọ ní. Ó lè ṣe nǹkan kan fọmọ yẹn. Ó lè ṣe nǹkan kan. Ó lè tún nǹkan kan lára ẹ̀. Ibi tọ́lọ́run ti gbé dé, ó lè gbé wálẹ̀. Iṣẹ́ tọ́lọ́run ti parí, ìwọ who are you? Iṣẹ́ tọ́lọ́run ti parí. Wọ́n ní she doesn't do shows, but her right say she likes fracas. Ah! Ah, ẹ máa gbọ́, ó ní Òkété, get ready for your own saga. Ó máa loud. Ìwọ tó lè mọ ọmọọṣẹ́ wálẹ̀, ìwọ ló wá fẹ́ mọ́gà wálẹ̀. Níbo? Ṣé o rí ń sìn? Self confidence ni kò ní. Ó rí pé òun gan mọ nǹkan tó ń fẹ́ sọ. Ó máa ń skip ni. Ẹ sọ fún wèrè ẹ̀ kó tọ kámẹ́rà, fi update lẹ̀. Ó rí pé àwọn èèyàn jáde wọ́n sọ̀rọ̀, Dorcas ń jáde wọ́n sọ̀rọ̀, Alábìkẹ́ ń jáde wọ́n sọ̀rọ̀, àwọn ọmọ Odo Nation wọ́n jáde wọ́n sọ̀rọ̀, gbé body ń ṣe, even Godfather tí ò kì í sọ̀rọ̀ gan jáde tán. Over 1,000 ló ń wo Godfather. What are you talking about? Tó bá show off ẹ̀, ìwọ náà ṣá kámẹ́rà, mọ̀mọ́ gan jápa ni. Ìwọ gan ṣáná sí kámẹ́rà kó gbé wa débẹ̀ náà. Fi update lẹ̀, fi typing lẹ̀. Tó bá show off ẹ tó dẹ̀ mọ́ pé mọ́, wàá bú sẹ́kún ni táwọn èèyàn bá rọ́ wọlé tó bá kó fún ẹ wò, wọ́n á kó fún ẹ báyìí, wàá sá kúrò mẹ́.
You were afraid because you know that people are coming to attack you. You don't have that self-confidence. You cannot face the crowd. You cannot. You cannot. You cannot stand and face anybody. You were afraid that the comment that will come in, that will roll in, oh, these people are going to test ìyá ẹ lójú. Ṣé o rò pé Dorcas nìkan ló ṣe ni? O rò pé Dorcas nìkan ló máa wá síbẹ̀? Àwọn tó máa wá bójú ìyá ẹ jẹ́, wọ́n pọ̀ ńbẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ̀rín lásán gan-an, laughing emoji gan máa ń dùn yàn. Ìyẹn gan ó lè jẹ́ kó lose confidence ẹ̀. Wọ́n á sọ pé fẹ́ ṣe kinní kan, fẹ́ ṣe kinní kan. Oh. Anita Sanford said, "Update is not for you and you're having tantrum." I think you're talking about ẹ̀hẹ́n, mo tiẹ̀ rí mo ríre. Ṣe rí, ẹ wò ó, kóníkálukú tiẹ̀ ṣe kó rẹ̀ sọ́hùn náà. Eléyìí tó ṣì wà nílẹ̀, ẹ jẹ́ àṣẹ stop ẹ̀ náà. Ṣó ti yé yín sí? Eléyìí tó wà nílẹ̀ yìí, ẹ jẹ́ àṣìṣe kí ni? Ẹ jẹ́ àṣẹ stop ẹ̀ náà, ẹ jẹ́ àti ẹ̀ṣẹ̀ bára wa débi kan náà kí gbogbo ẹ̀ tó continue. Ẹ máa gbọ́ nǹkan tí Dorcas sọ. Ó ní Mọ̀mọ́ na mafia, the deputy Jesus chief judge, the deputy Jesus chief judge of heaven. Káàbọ̀, donation you will not give. So stop your sermon. Nobody put your mouth in this. Iyalaje did not give me any information. I was contacted. Ẹ kó sì lọ. Ṣó ti yẹ yín sìn? Mọ̀mọ́ ò lè fún ni. Wọ́n ní òkè lókè lọ́wọ́ afúnni ń gbé. Mọ̀mọ́ yín ò lè fún anybody. Who is the same person in Omoluabi's blog? She replies using this page. Oh, really? I didn't even know that. I swear to God. Mo mọ̀ pé ó tún ní ìkan náà lórí Instagram, kìíní kan, kìíní kan. Mi tẹ̀ rántí orúkọ ẹ jáde. Gbogbo wọn ló ṣáà ń fò kiri ni. Àti eléyìí tó kàn wá, àti eléyìí tí ò kàn wá, àti eléyìí tó kàn, àti eléyìí tí ò kàn. Á ṣáà máa post ẹ̀. Sometimes mo máa ń wò pé, do you know that some things you post on your page, sometimes it's against your own belief? Because the desperation. There was a time to tún post the Very Dark Man. Ah, are you sure? Because I don't know. There was a time tó tún post the Very Dark Man. Mo tún sọ pé, ah, abeg, which way oh? Because I don't understand. Sometimes you post against yourself. Like you don't even know. You just, as long as anywhere belle face, anything, anything, àti garbage, àti kinní, àti just da gbogbo ẹ̀ sórí page ẹ. You don't even know what is. Some posts you put it on your page kò ní make any sense. People will be looking like, what the fuck? Which is even against you yourself. You post it there torí owó. Desperation yìí náà ni. Mọ̀mọ́, wọ́n ní ẹ̀ ní fẹ́ anybody. Ẹ lè rú ẹ̀ dẹ̀ ní jẹ́kẹ́rẹ́ rú òru. Ẹ mọ̀ pé ìyá àbèjì yẹn need help. Wọ́n contact Dorcas torí pé òun nìkan ló lówó lọ́wọ́ láàrin gbogbo yín lórí. Mọ̀mọ́ fẹ́ ṣe birthday. Ìkanra ló bá dé. Mọ̀mọ́ ṣe birthday inú restaurant, birthday inú restaurant yẹn náà. Tí n bá rí i pé wọ́n lọ ta balloon síbẹ̀ yẹn lásán, mọ̀mọ́, ẹ̀sìn tẹ́ máa ṣe lórí social media. Birthday inú restaurant tẹ́ fẹ́ ṣe yẹn náà. Ẹ́ lẹ sì tún ń kanra mọ́ gbogbo ayé torí pé ẹ ṣàfẹ́ gba monetization kówó ìṣá lè pè ní. Ẹ́ tẹ́ fi bá Dorcas, ó lè jẹ́ monetization lásán torí wọn ò sọ nǹkan tí Dorcas ṣe fún wa ń ṣe báyìí. Ọmọlúàbí is on Naija, they are different. Eh, okay. Ó lè jẹ́ pé torí monetization ni màmá fi rí pé, ah, jẹ́ n throw Dorcas under the bus. Ó máa já orí ẹ̀ máa jáwó ṣẹlẹ̀ mọ̀ pé Dorcas nìkan lọmọ ológo ń sìn. Tó bá dárúkọ Lizzy, o ò lè rí wọn kọ́bọ̀. Bọ̀ tó bá dárúkọ Dorcas, ẹ̀ rí bí èrò ṣe ya wọlé ni. Engagement yẹn na wọ̀tá. Mọ̀mọ́ rí pé, ah, wòye tí mo sáré pa pápápá, owó birthday mo ti lọ kóra mi sí gbèsè. Owó yìí gbọ́dọ̀ pé, so jẹ́ kí n bàjá dáadáa kí n lè máa rí owó. Mọ̀mọ́ tó jẹ́ pé kò tẹ̀ tí lè bọ́ rẹ̀. Òun ló ń sọ pé ẹ ìyá alájẹ ṣe gbá, ìyá alájẹ ṣàwò. Wọ́n mọ̀ pé Dorcas kójú òṣùwọ̀n. Ṣé wọ́n rí yín bẹ́ẹ̀ kan tó lọ pé Dorcas? Ṣé wọ́n rí yín bẹ́ẹ̀? Ṣé wọ́n rí yín bẹ́ẹ̀? I'm a billionaire. Pàǹpá yìí ni ṣàwòrò jẹ́ tó máa kó sọ́rùn tó máa dúpẹ́ kọ́rọ́ wọ́rọ́ bí agolo milk. Was first follower. Then she used to do show even before Omoluabi join her. Okay. Tó máa dún bí agolo milk.
Ẹ́ màmá, wọ́n rí yín bẹ́ẹ̀ kan tó lọ pé Dorcas o. Wọ́n dẹ̀ tún mọ̀ pé ẹ̀yin àti Dorcas ń já o. Wọ́n rí yín bẹ́ẹ̀ o, wọn ò mú yín o. Ẹ mọ̀ pé is that not a sign? God show me sign, no be sign be that. Wọ́n mọ̀ pé kò sí ṣìngbáyín. Ẹ ní ẹ ń fowó báyọ̀ ṣe, ẹ ní ahun torí ìjàpá lọ. Ẹ ní nǹkan burúkú tó ń pè ní ahun. Ẹ fowó bá anybody ṣeré. Bẹ́ẹ̀ ṣe wà yìí, tara yín nìkan lẹ mọ̀. Wọ́n dẹ̀ rí pé Dorcas afúnni ni, afúnni ni, afúnni má wo bẹ̀, ìyá gbogbo ayé. Bẹ́ẹ̀ ni, wọ́n ní ogun tó máa gún ewé pa ni. Bẹ́ẹ̀ ni, tó máa gún yín pa ni. Odó yẹn tó bá sọ gba yín lórí lásán, tó bá sọ gba, ah, ọrùn yín máa yẹ̀ dànù báyìí ni. Wọ́n rí yín bẹ́ẹ̀ tó lọ pé Dorcas pé ah, àwọn eléyìí, owó wà ń bí báyìí o, àwọn eléyìí ló lè ṣe o. Èé oníṣòro o dọ́dọ̀ odó ní tó bá ti dé, gbogbo ìṣòro tó bá kó wá, ó di pẹ̀tẹ́lẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ẹ kàn kígbe Àgbàlá Gabriel, ó yẹ ká máa rí kígbe Dorcas gangan, Dorcas Gabriel ní àbí Dorcas Àgbàlá Dorcas orí Àgbàlá Dorcas. Ah, wọ́n mọ̀ pé òun nìkan ló lè rán ni. Mọ̀mọ́ ní ẹ jọ̀ọ́ mọ̀mọ́, ṣé ẹ fẹ́ fún yàn 1 million lásán, 1 million tó jẹ́ pé Dorcas máa ń fún yàn ṣeré ni. Ẹ fẹ́ fún yàn one, ẹni kó lọ máa bọ́ pátá lórí beach. At the end of the day, bọ̀bọ́ yẹn ò rówó yẹn gbà náà. Wá ní kò ní kanra, kanra ló bá dé. At the end of the day, bóyá ó dẹ̀ bọ́ pátá lóòótọ́ at the end of the day. Ẹ́ Àgbàlá Dorcas, àbí kílẹ̀ ni mo sọ? Wọ́n rí yín bẹ́ẹ̀ kan tó lọ pọ̀ ọmọ yẹn o. Wọ́n rí pé ah, ìyàwó èpè èpè kàbìtì kàbìtì lẹ́ máa kọ́kọ́ gbé lù ní àbèjì yẹn, ẹ̀rù máa bọ́ ọmọ lọ́mọ, máa sá lọ ní pé ah, ìyá olórí burúkú wo lélẹ́yìí, wípé kí ni mo gbé, kí ni mo ṣe fún yín? O ò ní ìdájí ṣe mọ̀mọ́ kí mọ̀mọ́ tó wọ̀n ẹ́ lépè o. Inú mọ̀mọ́ lè dùn sí ẹ o, èpè ni èpè kẹsẹ̀ kọ́kọ́ stop èpè yẹn. Mọ̀mọ́ lè inú ó lè ṣe nǹkan tó dáa fún mọ̀mọ́, mọ̀mọ́ ò mọ̀ bọ́ ṣe ń yọ èpè náà máa kọ́kọ́ ṣe fún ẹ, kà á dáa fún ọ. Èpè dẹ̀ nìyẹn. Ìwọ tí ò tẹ tó sì ń wò pé à kọ́ lọ́n ṣe kínní, báwo lèèyàn tún ṣe máa máa wọ̀n ẹ́ lépè pẹ̀lú tara ẹ̀? Ẹ wá débẹ̀, ẹ wá tó sọ pé ẹ kínní ló lọ fún Dorcas ni. Ta ni ò bá mi ò tiẹ̀ mọ reason tẹ̀tẹ̀ fi ń sọ pé ẹ̀yin kọlẹ̀ fún náà. Èmi ni mo fún. Èmi bí mo ṣe máa sọ pé èmi mo fún ni. Bẹ́ẹ̀ ni, èmi ni mo fún. Kó má tẹ̀ jẹ́ mi gan, èmi mo fún. Ah, Nigeria of today, ta ló fẹ́ ràn yàn lọ́wọ́? Ẹ́ ta ló fẹ́ fún yàn lẹ́ni tẹ́? Ọmọ yẹn tún kówó jọ, ó tún lọ kó fún ìyá ìbejì pé à, ìgbà tí Àgbàlá Gabriel lẹ́yìn kó dà sí nìkan ló mọ̀. Kò ní nǹkan kan tó kó dà sí, kó rọ́ sí, kó kún bámbám, kó de pa, kí ìbejì jáde. Who go help us now? As Esabod mother don die. I don't know. Ah, eh? Ah, Àgbàlá máa rọ́ sí fáwọn ọmọ ọlọ́mọ, ó máa máa fún wọn lóyún káàkiri, ó máa máa ṣọ́ wọn jẹ báyìí ni. Bí iṣẹ́ rí àwọn ọsàn tó máa wà lórí igi yẹn, bágbàlá ṣe ń ṣọ́ gbogbo obìnrin jẹ nìyẹn. Ó sọ̀rọ̀ ẹ̀dẹ́yẹ, ó fọ́ ọmọ lóyún kiri. Ah, just imagine. Dorcas ló ń tọ́jú ọmọ, ìyá gbogbo ayé. Ẹ̀yin dẹ̀ rè, èpè lẹ́ ń ṣẹ́ fọ́mọ kiri. Ni wọ́n sọ pé Ìyálájé ló fún ní contact information. Wọn rí yín bẹ́ẹ̀ kan tó pe Dorcas. Ó ní mo sọ, ẹ jẹ́ gbà fọ́gà yín sí. Tẹ bá dẹ̀ mọ̀ pé donation, ẹ gbéra yín wá, ẹ humble ara yín wá sọ́dọ̀ Dorcas, ó máa fún yín donation. Kò kúkú kò dẹ̀ wá burú bẹ́ẹ̀ yẹn. Owó tó ń ṣe yín, owó bẹ́ẹ̀dẹ̀ yẹn ò tí ì pé ni mọ̀mọ́ fi ń ṣe gbogbo rubbish tó ń ṣe. Ah, ah, ẹni sùúrù, wọ́n tún drag Fọlá wọnú bíbá yìí ni. Ẹ máa gbọ́, this is from Aláyọ̀mí Ọ̀rẹ́dọ́lá blog. Wèrè Amẹ̀bọ̀, why are you dragging Fọlá into your mess? That alone show how evil you are. Kí tún ni Fọlá? Wàhálà má ti wá wá báyìí o, Ọlọ́run. Wàhálà má ti ṣe kí ni, ó ti wá wà báyìí o.
That alone shows how evil you are. Fola is minding her business, yet you are trying to use her to spite Dorcas. It only shows how petty and childish you are. Ṣé ẹ mọ̀ nǹkan tó máa ń ṣẹlẹ̀ ni pé ṣé tẹ́ bá ti játọ́ ìgbà lọ́wọ́ ọmọ kékeré, ẹni bó ṣe máa ń tó tantrum káàkiri gbogbo ilé yẹn, nǹkan tó ń ṣe ámẹ̀bọ̀ ni. Wọ́n ti gba bèbí lọ́wọ́ ẹ̀. So bó ṣe wà yìí ń wá, ah, gbogbo nǹkan ni mo máa lò kán lè rò pé, ah, èmi mò ń win. A dẹ̀ ti mọ̀ pé òun lose. Ìwọ ló sọ pé Dorcas ń sunkún káàkiri, ó ń ké káàkiri. Tó bá ti ké lẹ́yìn, ó máa wá ṣe bí bọ́ọ̀sì ń ta. Kí ni ìwọ ń ṣe sí? Kí ni ìwọ ń ṣe tó ń wá, tó lọ ń wá message káàkiri, tó fẹ́ bring èèyàn down? Kò wá yé mi bó. Kí ni ìwọ ń ṣe tó wà restless káàkiri lórí social media? The same Fola was once bullied by your momo and Ewe team. Yes, nígbà tó ń kọ́lé fún Fola ń gbogbo ìgbà yẹn, àmọ́ nǹkan tẹ́ ẹ ṣe. Now suddenly you people are romancing the same Fola you once called lazy. Exactly. Una no get even one kobo shame. Your momo even collect money from Lizzy just to bully Fola. Exactly. Momo anywhere belle face. Fola is a success story of Odo Nation. We can count so many people on this social media that are success story of Odo Nation. Nǹkan tí mo fi máa ń respect Dorcas. Because tó bá fi lé tẹlòmíì, tó bá yẹ pé mọ̀mọ́ náà dáwó ilé Fọlá yẹn fún, ha! Èmi ò ní, èmi ò sọ nǹkan kan o. But ó ti yé yín. Èmi ò sọ nǹkan. Can we trust mọ̀mọ́ with money ni? Èmi ò sọ nǹkan kan o. Owó ilé Fọlá yẹn tó bá yẹ pé mọ̀mọ́ náà dá fún. Fola is a success story to Odo Nation because we were there for her when your momo turned against her. So ẹ kó ṣì sọ̀hún jàre. That's from Alayomi Oredola blog rather. Ẹ wo, that brings us to kini, to the end of kini, to the end of it o. Any EFCC declared Dorcas wanted for Ìyá Ìbejì. Oh, ṣebí the same EFCC wọ́n release ẹni. Àbí kì í ṣe airport yín ló gbà kọjá. Àní àwọn ọ̀rọ̀ rúnrún tẹ́tẹ́ máa máa sọ káàkiri. Ọ̀rọ̀ rúnrún tẹ́ máa máa sọ káàkiri. That's okay. Ẹ wo, ẹ̀yin lẹ mọ̀ níbi tó dé ń sìn báyìí. That bring us to the ṣé kíni? Ẹ jẹ́ kí ìyá yín kó lọ wá nǹkan míì ṣe. Moving on, tó bá ti di ọ̀la, by God's grace, tomorrow I'm going to start. Ó ní show tó yẹ ká wá ṣe, tèmi ti plan fún Ramadan kí wọ́n tó bẹ̀rẹ̀ tí ń ṣe nonsense lọ bẹ̀rẹ̀. Ọlọ́run, ó dẹ̀ dùn mí gan. There is a question that I saw tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọkùnrin àti obìnrin, tẹ́ bá rántí dáadáa, that I said I will be doing for Ramadan, ká fi máa dára wa lẹ́kọ̀ọ́. Wẹ́ná, ah, Ọlọ́run, ó dẹ̀ dùn mí gan kó tó di pé gbogbo eléyìí ṣẹlẹ̀. Ẹ máa gbọ́, wọ́n ní as a woman, nǹkan tí mo fẹ́ wá ṣe lọ́la ni. When you realize that your lovely husband has a side chick and you know the lady, what will you do as a mature wife? Let's educate ourselves. Mi ò mọ reason ó yẹ kí n máa ṣe calling show gan, because àwọn nǹkan kan wà tó jẹ́ pé we need to talk to each other as a woman. We need to ask each other, we need to educate each other, because tẹ́ bá sọ pé how come you dey cheat, how come you dey cheat, ọjọ́ tó bá ka kó cheat, so that you will already know that, okay, this is how I'm going to behave, this is what I'm going to do, this is how I'm going to react, you know, that kind of thing. Wàá tẹ̀ ti mọ̀ sílẹ̀, wàá ti prepare mind ẹ sílẹ̀. Bẹ́ẹ̀ ni wàá ti ẹ wò ó, ẹ jẹ́ akólà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọlà. Kò sọkùnrin tí ò kì í ṣe ṣìnà, má jọ parọ́ fún yín, kò sí ọkùnrin tí ò kì í ṣe ṣìnà. Wàá lò ó tí ì ká ni, kó dẹ̀ wá máa ṣọ́ fóònù ẹ̀, kó máa ṣọ́ gbogbo ẹ̀, kó lo GPS, kó lo gbogbo ẹ̀. Dey play, my fans, dey play, my fans. Àwọn ọkùnrin míì tún lè ní double phone, wọ́n tún lè tó òtẹ̀ ní mọ̀ pé another SIM wà ńbẹ̀. Ọkùnrin míì ó lè jẹ́ inú ọ́fíìsì ló ń rún wọn, wọn kò ní ìdí àti pé anybody. Ọkùnrin míì ó lè jẹ́ laundry, ó lè jẹ́ diner, ó lè jẹ́ any, you don't understand that.
What will you do? This is like an educative thing tí mo fẹ́ wá ṣe fún Ramadan. Ọ̀rọ̀ tó ń ṣe yìí, gbogbo update àlẹ́ sọ pé kán dá àlẹ́ báyìí, wọ́n kọ̀ báyìí, wọn ò dá gbogbo ẹ̀ lẹ̀ ká lè fi bẹ̀rẹ̀ iṣẹ́ wọn ní pẹrẹu. Àwọn ló kọ́kọ́ bẹ̀rẹ̀ tó gbéjà wá, tó sọ pé táwọn bá bẹ̀rẹ̀, oníkálukú máa wọ coma. A dẹ̀ sọ wọ́n sì báyìí, we are ready to enter that coma, but ẹ̀yin gan fún ara yín gan máa wọ coma. Àjọ máa kúkú wọ kó wọ́n máa kó gbogbo wa sórí bẹ́ẹ̀dì báyìí ni. Bẹ́ẹ̀ ni, a dẹ̀ tún máa continue, a ní stop nínú coma wọn, a máa continue on the other side, ibi tá a bá lè drag ara wa dé ni. But wọ́n sì báyìí o, ìjà ò tí ì bẹ̀rẹ̀, wọ́n ti sá lọ. Ìjà ò tí ì bẹ̀rẹ̀, wọ́n ti sá lọ. Ẹ bá wa pè wọ́n padà o, pé kán wá parí nǹkan tó dá lẹ̀ o. Kì í ṣe pé ń sìn báyìí kéèyàn máa join APC lọ́sàn-án kan torí pé kí ni, torí pé ó fẹ́ fi save face, kò make any sense. Wọ́n ní every obìnrin need a shock absorber. So àwọn educative show tèmi fẹ́ wá ṣe fún Ramadan ni. Ramadan ló dé ti fẹ́ tán yìí báyìí, àti ẹ̀ bẹ̀rẹ̀ anything, ó dẹ̀ pọ̀ lóríṣiríṣi o, which focuses on women and marriage and everything. But by God's grace, ẹ jọ̀ọ́, má jẹ́ kí èṣù ṣe yín lọ́la. Ọ̀la ni mo ti plan láti ṣe kínní, torí mo ó níbi kan tí mo fẹ́ dé nsìn. So ẹ má jẹ́ kí èṣù ṣe yín lọ́la o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má já lọ́la o. Ẹ fi ọ̀la lẹ̀ fún mi. That bring us to the end of it. Àfi tán bá gbé mú nìkan lè máa torí mi tí mo tún padà wá. Yàtọ̀ sí yẹn, gbogbo empty threat kò kan ayé, kò ràn ayé, kò move anybody, kò túrun kankan lára anybody, kò dẹ̀ sí anybody tó máa fọ́ fún. Ẹ̀yin èèyàn mi, kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ a máa lọ. Ẹ ṣé o. Thank you everybody for joining us. Ẹ má gbàgbé o, Return of Arinzo will be in cinema on the 3rd of April 2026. Really, 3rd of April. Ẹ máa gbọ́, ẹ jẹ́ n kà fún yín. The launch and premiere is on the March 29th. Premiere of the film is 29th of March at Victoria Island, Lagos. Balmoral Hall, Federal Palace, Victoria Island, Lagos. Get your ticket ready. Regular is 100,000, VIP 200,000, Platinum table for six is 2 million. Wọ́n dẹ̀ fi account number síbẹ̀ náà, you can pay there. So the premiere of the movie is 29th of March 2026, and it will be available in all cinema in Nigeria nationwide on the 3rd of April 2026. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á jáde fún Queen Mother o. Èèyàn wa ni o. Ẹ má jẹ́ kójú ti Queen Mother o. Bẹ́ẹ̀ ni o. If you know you love Queen Mother, bẹ́ẹ̀ ni, even if you are not in Nigeria, send money to your people. Ọ̀tá àwọn àbúrò mi tẹ̀ tí ń pè mí sí pé kí n send owó káwọn lọ wo fíìmù. Send money to your people, they should go and watch it. It's a support. Tó o bá dẹ̀ lówó láti fi lọ wò, share it on your WhatsApp too, WhatsApp status. Ẹ máa ń kóríṣiríṣi, ẹ share síbẹ̀. Àwọn èèyàn náà tó bá lọ wò ń bẹ̀, ara ẹ̀ náà ni. Àbí on your Facebook, àbí on your Instagram, àbí on your whatever it is that you have. Return of Arinzo. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká bá wọn wò. A fẹ́, the target is 10 billion. Bẹ́ẹ̀ ni, 10 billion. Bẹ́ẹ̀ ni, a fẹ́ break all the record. Bẹ́ẹ̀ ni, kán lè mọ̀. Ṣé ti gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ bá wọn wò. It will be showing on the 3rd of April in all cinema nationwide in Nigeria. Thank you, everybody. God bless you. Have a wonderful, wonderful day. Bye.